Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ògo ni fún orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi jákèjádò àgbáyé. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ a sọ̀rọ̀sọ̀rọ̀ láàrin wa, tá a bá ń sọ̀rọ̀, ó máa ń sábà bọ́ sí wa lẹ́nu pé ìyá ju bàbá. A máa ń kọ́kọ́ kí àwọn ìyá ṣáájú àwọn bàbá. Ó lè má yé ọ̀pọ̀lọpọ̀. Ìdí ni pé àwọn ìyá wa, àwọn náà ni ìyá àwọn bàbá wa. Àwọn bàbá wa ní bàbá àwọn ìyá wa, ṣùgbọ́n àwọn ìyá wa ní bàbá ní ìyá àwọn bàbá wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sáré sọ lé ní òpọ̀ torí ìrìnàjò náà la ṣe wà. A dẹ̀ sáré kọ́ba kú, a sáré kíjòyè kú, a sáré kó nílé má lè gbélé, a sáré kọ́ lọ́nà má lè lọ sóko ọ̀nà. Ohun tá à ń sáré káàkiri gbogbo orírun ìlú àti agbègbè ilẹ̀ Yorùbá ni wípé gbogbo àwọn ọ̀tá Yorùbá kó máa lọ. Àwọn ogun ọ̀run, àwọn alálẹ̀, àwọn aṣẹ̀dá ìlú, àwọn ló mọ nǹkan tó lè ṣe. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sì wà. Inú mi dùn, mo láyọ̀ láti sọ fún yín pé lótìtọ́ àwọn èèyàn ẹ̀jẹ̀ wọ̀nyí wọ́n ń ṣiṣẹ́ burúkú, ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sì wà. Àwọn àgbààgbà tó ń fini lọ́kàn balẹ̀ wọ́n sì wà nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ti dìde, wọ́n ti support wa, wọ́n ti join wa báyìí. So ẹ̀yin èèyàn wa, ẹ má bẹ̀rù torí àwọn tí wọ́n ń pa. Inú gbogbo wa kò dùn sí bó ṣe ń pa àwọn ènìyàn wa lóòótọ́, ṣùgbọ́n tá a bá ní pé inú wa ò dùn, tá a wá jókòó, tá a wá ń sunkún pé wọ́n pa àwọn èèyàn wa o, torí náà àwa ń ké, wọ́n á pa everybody tán. Àwa tó kù máa dìde ni. Ẹ rántí àwọn adẹ́tẹ̀ mẹ́rin yẹn nínú Bíbélì. Wọ́n ní tá a bá jókòó síbí, ogun ìyàwó ìlú àwọn ló máa kọ́kọ́ pa. Tá a bá lọ sójú ogun náà, wọ́n lè pa àwọn lóòótọ́, ṣùgbọ́n ṣá àwọn lè lọ́kì. Ẹ já súnmọ́ wọn. Nígbà tá ò gọ̀, ayé ìgbà kan ni wípé kọ́ máa sọ wípé ẹ wọ́n kó àwọn bàbá wa lẹ́rú, wọ́n dè wọ́n lọ́wọ́, wọ́n kó wọn lọ lóyìnbó. Àwọn náà mọ̀ wípé a ti gbọ́n, ojú òsì lórúnkún mọ́. That's why lọ́ fi ń lo style láti wá frustrate wa nílùú yìí, láti jẹ́ kí àwọn sister wa, àwọn brother wa kọ́ máa sá kúrò nílùú, láti máa tún lọ máa ṣerú wọn by style. Ẹ lọ wo bó ṣe ń ṣe àwọn èèyàn wa lọ́hùn, ìtí ò bá gbá lórí tó dẹ̀ ń gbá orí ẹ̀mú tó ń pe ẹlẹ́dàá ẹ̀ láàrin àwọn èèyàn wa, wọ́n ń jẹ́ kó ráàyè rí mú mi lọ́hùn. Mo fẹ́ tú àwọn èdìdì méjì péré fún wa láàárọ̀ yìí. Mi ò fẹ́ pẹ́ púpọ̀, máa padà wá torí pé ojú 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 òkun, ojú òdì, kí má sọ nǹkan mi, torí ẹnu ti dẹnu àṣẹ. Àwọn tí ò ní mọ̀ ni ò ní mọ̀ tó fi máa parẹ́. Number one, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Tinubu. Mo rí message brother mi, bàbá Almoruf, brother wa dáadáa, mo kí yín ọkú, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Mo rí pé wọ́n sọ̀rọ̀ tìbínú tìbínú wípé ẹ àwọn Yorùbá yẹn, àgbàlagbà Yorùbá yẹn tí ẹ ṣe lọ́pọlọ lórí náà, ẹ ṣe gọ̀ bí ìdùn báyìí. Ọ sọ̀rọ̀ yamayama, ìmọ̀ bọ́ yìí sọ, ọ sọ̀rọ̀ sáwọn àgbà Yorùbá pé wáì tó fi jẹ́ pé ìgbà Awólọ́wọ̀ náà bẹ́ẹ̀ nu bí Yorùbá ṣe dàrú rè, ìgbà Abíọ́lá náà bí Yorùbá ṣe ṣe nì, Ọbásanjọ́ náà bí Yorùbá ṣe ṣe ní, àfìgbà táwọn Babangida bò láṣìírí tó gbé síbẹ̀, ìgbà gbá ìgbà wo pé kí ló ń ṣe Yorùbá gan. Bàbá yẹn sọ̀rọ̀, mo dẹ̀ reason pẹ̀lú wọn, wọ́n rí sọ, but mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún fídíò kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Fídíò yẹn, I mean, ó dà pé audio ni, wọ́n send audio yẹn sí mi lóru. Audio yẹn sọ̀rọ̀ nípa wípé òótọ́ ni pé bàbá Almaroof wọ́n rọ̀rọ̀ sọ. Wọ́n ní, but ǹjẹ́ ẹ mọ̀ wípé àwa Yorùbá ò kórìíra bàbá Tinubu? A kórìíra. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ̀wọ̀n pọ̀, èmi pẹ̀lẹ́ ń tọ́ ti sọ lẹ́nu. Kì í dẹ̀ ṣe bàbá Tinubu nìkan ni mi ò kórìíra. Èmi ò kórìíra bàbá Gani Adams. Màá tó àwọn àṣírí kan fún wa lénìí. Àwa Yorùbá a kì í lo tactics, nǹkan tó ń kó bá wa nìyẹn. Aláìka máa sọ̀rọ̀, ká máa pariwo, ká máa boast, ká máa sọ pé àlè kìnìún ni wá, ìgbà ni wá. A kì í ní action, a kì í ní tactics, a kàn máa ń bẹ́ ni. Òun ló kó bá wọn bàbá wa. Ẹ wo bá ṣe ń káàkiri inú igbó, ẹ rò pé gbogbo igbó tá à ń káàkiri yẹn, ẹ rò pé àwọn Fúlàní ò sí ń bẹ̀. À ń rí wọn náà, wọ́n dẹ̀ ń rí wa. But wọ́n ní tactics, ó nígbà tí wọ́n máa ń jà. Wọ́n mọ àwọn tó lè dédé kú gìrì lọ bá. Wọ́n mọ abúlé tó lè dédé wọ. Àwọn abúlé kan wọ̀ wọ́n bí aláìyá wọn rí kọ́ wọbẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ lọ́kú dání tó tẹ́ fi ń jàgbẹ́ sí pátá tẹ́ ń tọ̀ sára. Àwọn abúlé kan wà nílẹ̀ Yorùbá wa yìí, èmi ti débẹ̀.
Ah, they stop láti ṣì máa lọ síbẹ̀ because we have to save our community and our farmland must be protected. A gbọ́dọ̀ gbé àwọn alálẹ̀ wa lárugẹ, a gbọ́dọ̀ dá wọn padà. Gbogbo àwọn alálẹ̀ wa táwọn òyìnbó ti fi idea religion tó ti fi gbá wọlé, tó ti fi silent kó ba lè rí wa kó lẹ́rú, a gbọ́dọ̀ jí wọn padà. Our alálẹ̀ are not devils. Ojú wa ti là. Àwọn baba ńlá wa, they are not evil, they are not devil, they are not demons. Àwa tá ò kú gan, tá wà láyé, ìwọ tó ń wò mí gan, you are a spirit yourself. Alálẹ̀ kan nìwọ náà. You are a spirit. Your body, your flesh is the body you are living in. Your eyeballs, your eyelids are the windows where you are peeping through the world. Ìyẹn ò sọ wípé bóyá o kì í ṣe spirit torí pé o ti wà nínú ẹran ara. You are a spirit. You are water. You are blood. Yet you possess flesh. So tá a bá rántí àwọn alálẹ̀ wa, it's just like, okay, ìyá wa kú, a lọ ṣòkú ẹ̀. Bàbá wa dàgbà, ó lọ ilé ogbó, a lọ sìnkú ẹ̀. Ọmọ wa ń ṣe birthday, a rántí ẹ̀. That is just the thing pé a rántí alálẹ̀. Ẹ ṣèkúrú fún wọn o, ẹ dín àkàrà elépo fún wọn o, ẹ lọ ṣe gúgúrú sí nǹkan kan, ó ti yé yín. Ẹ lọ sókun kẹ́ jókòó síbẹ̀. Ṣé Jésù lọ sí tí òkun lọ gbàdúrà? Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan táwọn òyìnbó la máa ń pọ́nlé, tó bá ti di nǹkan tiwa báyìí, devil ni. Ṣẹ́mi mímọ́ ni wọ́n fi ṣe microphone tá a fi ń sọ̀rọ̀ ní church ni? Ṣẹ́mi mímọ́ ni wọ́n fi ṣe ìbọn tó fi ń guide àwọn pásítọ̀ kiri ni? Tó fi ń guide gbogbo àwọn GO káàkiri? Ṣẹ́mi mímọ́ ló wà ń bẹ̀ ni? Ẹ̀mí mímọ́ ló wà nú ẹ̀ ni? Ṣẹ́mi mímọ́ ni wọ́n fi ṣe iná energy tó wà ní? Ṣẹ́mi mímọ́ ni? Ṣé wọ́n sọ fún yín pé àwọn wà circumcised? Ṣé wọ́n kọlà àyà? Ṣé speaking in tongue ni wọ́n fi ṣe AC tó wà nínú church àti fan tẹ̀ ń gbàsára nínú mọ́ṣáláṣí ni? Why tí àwa Yorùbá a ò ṣe like ká mọ nǹkan tó yẹ ká mọ̀ náà? But àsìkò ọ̀rọ̀ tí tó, torí ibi tí mo wà, mo gbọ́dọ̀ kó n bí any moment from now. Ẹ wo tactics táwọn Fúlàní yẹn máa ń lò. Wọ́n mọ̀ gbà táwọn lè ṣiṣẹ́, wọ́n mọ̀ gbà táwọn gbọ́dọ̀ ṣiṣẹ́, wọ́n mọ̀ gbà táwọn gbọ́dọ̀ sọ̀rọ̀, ìgbà táwọn gbọ́dọ̀ dún pẹ́kẹ́ pẹ̀lú gbogbo bọ́ǹbù wọn náà. Wọ́n mọ ibi tó ti lè dún o. Ọlọ́run, wọ́n mọ irú àwọn èèyàn tó ń palẹ̀ mọ́, wọ́n mọ irú àwọn èèyàn tó ń kò láyà. A ní wọn ò sí, a ní wọn ò wà, a mọ̀ pé wọ́n wà, a mọ̀ pé wà àárín yín, ẹ̀yin náà rí wa. Ṣùgbọ́n Ọlọ́run máa mú yín. Àdàbí tí ẹ ò bá tẹ̀lẹ̀, àdàbí tí afẹ́fẹ́ ò bá kàn yín, àdàbí tí ẹ ò bá mú mi nìkan, àdàbí tó bá jẹ́ pé orí ẹ̀tọ́ bàbá ńlá kú bàbá yín tẹ pè ní wèrè tó ní kẹ́ máa gbalẹ̀ kiri, àbí tó bá pé lórí ẹ̀tọ́ òtítọ́ ló wà. Tí ò bá ti ń ṣe orí ẹ̀títọ́, gbogbo yín lẹ máa ṣòfò dànù. Ẹ máa ìtó bá kunu yín ò ní dúró mú bàtà tẹ fi máa padà sínú igbó tẹ ti wá. Àwa mọ̀ yín, ẹ̀yin nìran Káínì, ẹ̀gbọ́n tó pàbúrò, òṣìkà ẹ̀gbọ́n tó pàbúrò. Ẹ̀yin nìran Lọ́ọ̀tì, ọ̀dàlẹ̀ àbúrò, awojú koko mógún ẹ̀gbọ́n. Ẹ̀yin ni a mọ̀ yín, inú igbó lẹ̀ ń gbé. Ẹ ní right àti máa pa àwọn èèyàn wa láti máa lé wọn kúrò nínú àbà. Ẹ padà síbi tẹ́ ti wá. Ẹ wo tactics, ara tactics wọn, ara tactics wọn fẹ́ sọ ẹ̀ kan fún yín bẹ́ẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé àwọn Fúlàní wọ́n lé Haúsá wọlé, wọ́n fẹ́ lé Ìgbò pa, wọ́n tún fẹ́ lé Yorùbá wọlé? Màá sọ àṣírí yẹn fún yín sí. Àwa ni ká wá fi ọpọlọ sí o, káyé bára wa jà o. Be who you are, be whatever you have done, èmi ò fẹ́ mọ̀. Ẹja fúnra wa. Ẹ mọ iye àdúrà tẹ̀yin abiyamọ gbà, tẹ support mi tájọ gbà, tẹ wà ní òwò, tẹ mú ìmọ́lẹ̀ dání, tẹ má bẹ́là dání. Ẹni tí ò má bẹ́là dání ó wà wò bẹ́ẹ̀, ó ń sọ̀rọ̀ sí àwọn igun mẹ́rin yàrá ẹ̀, orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ibi tí Ìgbòho bá wà, ibi tí Gani Adams bá wà, ẹ gbọ́dọ̀ èdè ò gbọ́dọ̀ dín yẹn gbọ́dọ̀. Ó mà níye òru tá a fi tá a máa wà ní òṣùpá tá a máa sọ̀rọ̀ abẹ́ gbàgbé. Àdúrà yẹn máa gba ọba ti bà nǹkan jẹ́. Ṣèbí Gani Adams ló padà wá ń sọ̀rọ̀ fún ọba Ifẹ̀ yìí pé ẹ̀yin ọba, ẹ stop láti máa bú àwọn òṣèlú, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Ibà Gani Adams padà sọ̀rọ̀ náà, ṣe bẹ́ẹ̀ ni kò ní sọ̀rọ̀. Òótọ́ ni pé wọ́n ti tọwọ́ ẹ̀ bọ́ṣọ̀ lọ torí wọ́n rí pé akíkanjú ọmọ Yorùbá ni, ṣùgbọ́n ṣá kò gbàgbé gbogbo ẹ̀tàn náà. Òun náà jagun díẹ̀ bọ̀ tíbi yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Mi kó má dà pé bàbá Gani Adams tún ti fún mi lówó bẹ́ẹ̀ ṣe máa ń sọ bọ̀ yìí máa sọ tèmi bọ̀ tó bá yẹ òótọ́ wa máa sọra ẹ̀. Yorùbá lèmi dúró lé lórí, yóò ìran mi la rán mi sí, ìran bàbá ńlá mi rán mi sí, màá dẹ̀ jẹ́. Kò dẹ̀ sẹ́ni tó máa dí mi lọ́wọ́ tó máa fi parí iṣẹ́ mi. Mi dẹ̀ ní mi ní bá yín jẹ́wọ́, mi ní bá yín jẹ́wọ́ lágbára Ọlọ́run. Wọ́n fi Àtíkù, ìran Fúlàní, wọ́n fi front PDP. Ẹ ṣàkíyèsí pé tẹ bá rántí ọdún kan tí mo sọ̀rọ̀ lọ́hùn wípé àwọn PDP kọ́ lọ múra, wọ́n bọ̀ wá gba pátì wọn, wọ́n ti wà ń bẹ̀. Now wọ́n tún wá lọ mú Fúlàní, wọ́n fi ṣe vice, wọ́n fi Fúlàní ṣe vice fún bàbá Tinubu. So in case tí bàbá Tinubu tó bá rí oore ọ̀fẹ́, tó bá rí ọpọlọ lò, tó bá wọlé láàrin oṣù 3, Ṣé wọn kí mò ń sọ wípé this will be the first time tí àga presidency, ẹ kọ sílẹ̀, tí àga presidency ní ilẹ̀ Nàìjíríà tí ò ní ní olórí fún oṣù 3. Mi ì mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ o. Mi ì mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n this will be the first time tí àga presidency ní Nàìjíríà, ẹ kọ sílẹ̀, 2023, for 3 months there will be nobody on the seat. It will be a mysterious and mystical year ever that Nigeria ever had. Èmi sọ fún yín, èmi ò rí pé kò sí Nàìjíríà mọ́ báwọn kan ṣe ń sọ. Nàìjíríà wà lóòótọ́, ṣùgbọ́n ṣá Yorùbá máa lọ, Yorùbá máa dúró. Mo rí igi tútù tó jáde láti ara igi gbígbẹ. Mo rí igbó tútù tó jáde láti inú igbó gbígbẹ. Mo rí erékùṣù tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀. Mo rí erékùṣù tó gbẹ, wọ́n ti jẹ́ tán. Yorùbá, ẹ má sùn. Àánú aláàánú yìí la sì rí àwọn tó jẹ́ wípé wọ́n lọ wọlé lọ bá wọn, wọ́n dẹ̀ lé àwọn ọlọ́kadà lójú títì ìtí ò tètè mọ bó ṣe máa drive, wọ́n dẹ̀ lé mú. Mi ò fẹ́ show àwọn nǹkan tó wà against Facebook ni. Wọ́n dẹ̀ fi ọ̀kadà fọ́ orí bọ̀bọ́ yìí, wọ́n lọ mọ́lẹ̀, wọ́n dẹ̀ wọ́ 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 wá tó wọn àtọ̀kadà ẹ̀. Bínú ṣe bí àwọn boys ni pé ẹ lè pa wá tán. Wọ́n ní kí n yé ju ibi tó kíní yẹn ti ṣẹlẹ̀. Àwọn yẹn dìde tiwọn àti ìbọn àti gbogbo kíní tó làwọn kó sára ta dá wọn. Wọ́n ṣe sá. Mo ṣàṣù díẹ̀ bó tẹ̀ báwọn kan pariwo, "Hey, I tell this man he should stop showing." Kí ló ń stop showing? Nǹkan tó ti dé góńgó mú yín, ẹ̀yin náà ẹ dẹ́rù bà wọ́n díẹ̀. They are very tactful, they are tactical. Wọ́n dẹ̀ ń lo ẹ̀rù. Ẹ̀yin jẹ́ kó dẹ́rù bà wá, ẹ̀yin náà ẹ jẹ́ kó mọ̀ pé Yorùbá ni wá. Gbogbo awuyewuye tí bọ̀dá yẹn padà sọ fún ààrẹ Almaroof, ó ní pé Yorùbá ò bá bàbá Tinubu jà, but àmọ̀pọ̀ fẹ́ pa ni, bó ṣe pa Awólọ́wọ̀, bó ṣe pa Tinubu, ẹ̀ bó sorry, bó ṣe pa bàbá Abíọ́lá. Àmọ̀ pé wọn like wa, àdẹ̀wọ̀n àwọn kan ló ń ṣiṣẹ́, ló fi jẹ́ pé wọ́n fẹ́ ká jẹ poison yòó. Àdẹ̀ ní jẹ poison yòó lórúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń fún wa ẹ̀rẹ́ lómi sìn ló fi jẹ́ pé ó jẹ́ tètè pè fún powder tiẹ̀. Kò sí nǹkan tí ò kí ọ̀ lára. Ọ̀pọ̀lọpọ̀ fruit tá ń jẹ, kìkìdá fake sugar ló wà nínú ẹ̀. Wọ́n ti ṣe nǹkan míì sínú mi. Ọ̀pọ̀lọpọ̀ gàrí tá ń jẹ, ọ̀tọ̀ ní nǹkan tá ń jẹ. Wọ́n fẹ́ make sure pé kò sí nǹkan tó ń jẹ́ farm Yorùbá. Ẹ̀yin àgbẹ̀, ẹ pè mí. Ẹ̀yin àgbẹ̀, ẹ pè. Àwọn ò bá anybody jà. Ilẹ̀ Yorùbá làwọn ń sáré bí ó ti dúró. Ilẹ̀ àwọn bàbá ńlá wa, kò ń ṣe pé ká máa talẹ̀. Irọ́ àní ta. Bóyìnbó kan bá lòun dé gan, òun náà wá ṣiṣẹ́ ń bẹ̀, á kó material ẹ̀ wá láti wá ṣiṣẹ́ ni, kò ń ṣe pé láti wá talẹ̀ wá fún wọn. Àwọn náà wá ṣiṣẹ́, wọ́n rí wa lọ́lọ́rọ̀ ni, àwọn dẹ̀ wà nípò ọlọ́rọ̀. À bẹ́ẹ̀ anybody jà. Even ẹ̀yin ọba, èmi sọ fún yín, ẹ̀yin baálẹ̀, àwọn tó ń bú yín, ẹ mọ̀ wọn. Èmi ò bú yín, àdúrà lèmi ṣe fún yín. Ẹ jẹ́ kí Yorùbá Nation dúró. Tí Yorùbá Nation bá dúró, tí Yorùbá Kingdom bá dúró, ẹ̀yin á lè sọ pé kì í ṣe ọmọ bàbá yín mọ̀ náà. Àfàwọn tó jẹ́ pé Ifá kọ́ ló mú wọn, alálẹ̀ kọ́ ló yàn wọn, àfàwọn yẹn nìkan ló ní problem. But àwọn tó jẹ́ pé orí àpèrè tó wà, ọlá àánú kan ló fi débẹ̀. Ọmọ Yorùbá ò kì í ṣe ọmọ àlè. Wọn ò lè léyìn kò lórí ìtẹ́ bàbá yín, àfẹ́ní bá fẹ́ kú, tó bá fẹ́ sọnù. Àwa gbàgbọ́ nínú agbára tó ń jàjà jù, àwọn tó ń gbénu létí a ò fọwọ́ kọ́, àwọn tó ń jagun láì yọ ìbọn, láì yọ àdá. Àwọn ló fẹ́ rìnrìn àjò yìí, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Gbogbo orísun, gbogbo ẹ̀yin tẹ́ bá ní abúlé tẹ́ fẹ́ ká wá. Bàbá kan wà, mi ò fẹ́ dárúkọ ẹ̀, ilẹ̀ Yorùbá yìí náà ló wà. Ó láwọn ń sanwó ọlọ́dẹ lóòótọ́ o. Ó ní ṣùgbọ́n ṣá fàkìyà làwọn ọlọ́dẹ tàwọn wà, torí ṣe làwọn ọlọ́dẹ máa ń sùn. Ó ló lè ò lè wọ ibi tó ń wà. Ó ní Fúlàní ò lè wọ bẹ̀, wọn ò dẹ̀ wọ bẹ̀ lóòótọ́ látìgbà tó ti di baálẹ̀ ìlú yẹn. Ó ní ntọ́ ṣe náà, àṣírí yẹn ṣì wà pẹ̀lú àwọn tó wà pẹ̀lú. Ẹ jọ̀ọ́, má gbàgbé, on the 1, on the 2, on the 3, ẹ jẹ́ á gbàdúrà fún màmá Onítìrí. Àbá tí èṣù gbé tó gbé síwájú wọn, ẹ̀kọ́ àtàwọn ọmọ ogun ẹ̀kọ́ forí ara wọn gbé. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni tí ẹlúlu bá fàjọ àfàlẹ́ rẹ̀ lórí. Ẹ já lo Psalm 35, Psalm 121 àti Psalm 24 on the 1, on the 2, on the 3. Ìbẹ̀rẹ̀ August ní kẹjá ká gbàdúrà fún yàrá, torí ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Ìgbà táwọn tá bá dẹ̀ forí ru ẹrù wọn, gbogbo la máa rí tó máa ṣojú wa. Ó wá fi VP, ó fi VP, wọ́n fi Fúlàní síbẹ̀. Ó tún wá jẹ́ lórí Boko Haram. Ó tún jẹ́ lórí Boko Haram ni wọ́n tún fi ṣe vice. Kẹ́lẹ́ mọ̀ fáwọn kí ní ìyá wèrè díẹ̀, wọ́n mọ nǹkan tó ń ṣe.
So táwọn bá lose ní PDP, táwọn bá lulẹ̀ ńbẹ̀, táwọn bá wọlé APC, àwọn ọmọ nǹkan táwọn máa ṣe, táwọn máa sọ pé vice wọ́n lè ní bàbá lọ gbà ìtọ́jú kó tó dé. Nǹkan tó fẹ́ ṣe ni mò ń sọ fún yín yìí o. Ṣe rí pé wo vision Yorùbá ò tí ì lè lọ? Yorùbá, irọ́ ni. Èmi ò sọ pé Ọlọ́run ò lo àwọn bàbá àgbààgbà tó ń sọ̀rọ̀ yẹn o. Wọ́n ní confirm àṣírí lọ́wọ́, wọ́n dẹ̀ láṣẹ ọ̀rọ̀, wọ́n lásọ̀ṣẹ. Èmi kì í takú mi rẹ̀, kì í kọjá àyè mi. Ṣùgbọ́n pé Yorùbá ò lè dúró yẹn, daddy, ẹ lọ ẹ tún àdúrà yín gbà. Èmi ò sọ, èmi ò bá ẹ̀rí kí n bá wọn pariwo ní kíákíá ní náà náà náà, but no going back lèmi ń pariwo, torí pé a ti fi àáké sí orí igi, dandan ní kí a gé. Ọ̀run ló fẹ́ ṣiṣẹ́, kì í ṣènìyàn. Ǹjẹ́ mọ̀ wípé Yorùbá ti wà as far back as 1848? Mo máa lọ sí agboolé àwọn eléégún tó jẹ́ pé nílẹ̀ Yorùbá wọ́n ṣe eégún. Wọ́n ti bá mi dá padà, thank you. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, a máa lọ sí agboolé àwọn tó jẹ́ wípé wọ́n ti ń ṣe eégún ilé wọn as far back as 1940. Ẹ bá mi ṣe àkíní yẹn, kíní yẹn, mi mọ̀ nǹkan tó dé tí network ń ṣe mẹ́ẹ̀. Bóyá kẹ̀dẹ̀ bá mi ṣe data, ó dà pé data ló ń fail, àbí kí la máa pélé. Ẹ bá mi ṣe ẹ bá mi ṣe àkíní yẹn, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kíṣẹ́ yìí lọ díẹ̀. Wọ́n fẹ́ flag ẹ̀. Màá gbé yín débẹ̀. Agboolé ilẹ̀ Yorùbá ló wà before 1914 tó ní Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ dé. Yorùbá ti ń ṣe ìṣẹ̀ṣe, Yorùbá ti ní culture, Yorùbá ti ní àṣà, Yorùbá ti ń ṣe ìjọba, Yorùbá ti ń ní baálẹ̀, baálé wọ́n ti ń lọ́ba. Yes, in 1848. Màá gbé yín dé ìlú yẹn. Mo sì lè ka ìlú bíi mẹ́sàn-án tó yẹ pé as far back as 1848 ni wọ́n ti ń ṣàkóso ara wọn láì róyìnbó, láì sọ pé president, láì ṣe pé wọ́n jọ ìwà Haúsá, láì ṣe pé wọ́n jọ ìwà ọmọ Ìgbò, tí gbogbo nǹkan dẹ̀ ń lọ mẹ̀lọmẹ̀lọ, tí àwọn èèyàn dẹ̀ ń jẹ bàbá ńlá ayé, tó dẹ̀ ọkàn wọn dẹ̀ balẹ̀. Olúfẹ́mi Olúwalékan, wọ́n ní, "But why they always flag you, bro?" Ó sú mi o. Nǹkan tí wọ́n expect kó lè jáde lẹ́nu ẹni tí ò ní nǹkan kan yìí, ó ń jáde, ó ń bà wọ́n ló ṣe ń dùn wọ́n. Àgúnlá wọn ṣùgbọ́n lọ́n ṣà ń ṣe, ẹ ṣà ń rí, ẹ̀yin tèmi ṣà ń rí mi, ẹ ṣà ń rí message adẹ̀dúpẹ́ mi mọ̀ bọ́lọ́ ṣe ń ṣe, ó ń go far. They don't want to see Yorùbá farm. Ṣe rí, ọ̀tọ̀ lógun Fúlàní, ọ̀tọ̀ tún lógun bòròró. À ń ṣe mistake kan o. Àwọn kan ò mọ̀ wípé ọ̀tọ̀ ní bòròró, ọ̀tọ̀ ní Fúlàní. Mo fẹ́ túmọ̀ ọbẹ̀ yẹn fún wa nísìn. Àwọn bòròró ló ń fún Fúlàní lágbára. Ìgbà tá a dé ìlú kan, abẹ́ igi tá a jókòó sí tá a ti ń sinmi. Ẹ má gbọ́ o, ẹ má bá wọn believe pé bòròró lágbára burúkú o. Ẹ má bá wọn believe pé mo gbọ́ message kan gbà kan pé wọ́n ń di ìbẹ́pẹ. Òótọ́ ni òótọ́ náà, wọn bẹ́nu ìbẹ̀rẹ̀ sí ní gé gbogbo ìbẹ́pẹ wọn dànù. Mo kọ́kọ́ ní àlá tí ò lè ṣẹ. Èmi ti rí kodoro ẹ o. Atẹ̀ láwọn àgbààgbà jáde abẹ́ igi tá a jókòó sí. Ǹjẹ́ wọn pé kinní kan bíi pọ́pọ̀ ó dẹ̀ jáde báyìí, ó dẹ̀ ṣe rúgúdú wọnú igbó. Bàbá yẹn dẹ̀ dìde láàrin wa. A ti mọ̀ pé ẹ̀dá kan ni bàbá yẹn, àmọ́ tó fẹ́ ṣe. Akọrin tó súnmọ́ wájú ni tó dẹ̀ ń bẹ́ nìkan sọ̀rọ̀. Ah, bà tó padà dé, "Daddy, kílẹ̀ rí mbẹ́?" Ó ní jẹ́ wọn pé kíní tó jábọ́ bí ọ̀pẹ̀ òyìnbó rúgúdú tó wọnú igbó ń sìn yẹn, ǹjẹ́ wọn pé ó di bòròró ní sáà tó jókòó sábẹ́ igi? Ó ní bó ṣe ró bàbá ní bó ṣe rí àwọn báyìí, wọ́n ní pé ìṣe ló lára ẹ̀ káàtì ló mọ́ òun lójú. Ó ní ah, ẹ wọ́n làwọn rí ó jẹ́ pé òun pé ah, kíní ìdí ẹ̀rá ṣeré òun. Wọ́n làwọn wá súnmọ́ àwọn wá ń kí pé sànú o, mi ti rántí èdè tó láwọn sọ sí. Wọ́n làwọn ṣáà ń kí, wọ́n ní kò tiẹ̀ dá wọn lóhùn. Wọ́n làwọn yà kó ń bẹ̀. Can you imagine? Bòròró wọ́n lè ju Fúlàní lọ. Àwọn bòròró gangan ló wà ní empowerment àwọn Fúlàní tọ́dẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn agbódegbà colonial master. Àwọn bòròró ni. Most of màálù tó ń dé èèyàn, èèyàn tó ń di màálù, iṣẹ́ àwọn bòròró ni. Àwọn ló ní àṣírí yẹn lọ́wọ́, because àwọn náà àlùjọ̀nù, àwọn àtàlùjọ̀nù lọ́jọ́ ń ṣe, àwọn àti àlùjọ̀nù ni wọ́n jọ ń ṣe. So wọ́n mọ àṣírí tó wà nínú pé a ní ewé, wọ́n mọ àṣírí tó wà nínú pé a ní egbò, wọ́n mọ àṣírí tó wà nínú pé kí farm wa kó tóbi, wọ́n mọ àṣírí tó wà nínú pé kí oko wa kí a ní abà ká lóko. Wọ́n mọ àṣírí tó wà ńbẹ̀. Torí náà, wọn ò fẹ́ kó jẹ́ pé àwa la máa control farm wa ni wọ́n fi ń lé àwọn èèyàn wa, ni wọ́n fi ń lé wọn kúrò lóko. Wọ́n fẹ́ take over, wọ́n fẹ́ gba ilé, wọ́n fẹ́ gba òde.
People prefer bòròró cow. Màmá mi, àti bòròró cow àti Fúlàní cow, ìkan náà ni o. Bòròró gangan ló ní àṣírí cow tó máa ń fi tó máa ń nọwọ́, tó máa ń nàpá sínú igbó, inú igbó kìjikìji, toríṣiríṣi àbàmì ẹranko máa jáde ńbẹ̀, tó dẹ̀ máa kó wá sí ìlú tó máa tà. Màálù nìkan kọ́ ló máa ń control. Wọ́n máa ń control kìnìún, wọ́n ń control tiger, wọ́n ń control ọ̀bọ, wọ́n ń control many things.
Ehoro, gàlà.
Wọ́n ń control ẹ ṣe, wọ́n ń control ehoro, wọ́n ń control gàlà.
Èsúró, èkùlù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọmọdé kan wà pẹ̀lú mi lẹ́nu láàrin àwọn tàjọ ń rìnrìn àjò, ẹni tẹ́ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó ni. Ẹ̀wọ̀n pójòjò kì í ṣe ó kó má nọjà. Ṣe máa kí àwọn ará ilé, àsìkò sì ń bọ̀ tẹ́ ṣe máa bá wọn sọ̀rọ̀ mọ́, ṣe máa kí wọn. Irú àwọn ẹran wo lẹ́tọ́ pé àwọn ará bíi máa ń lọ́tún máa ń control?
Ní àkọ́kọ́, mo kí gbogbo ọmọ Odùduwà ní àpapọ̀. Àdúrà gbogbo wa gbà, Ọlọ́run á mú adélẹ̀ lórí.
Àmì àṣẹ.
Ìrìn àjò bòròró ojú ti Fúlàní lọ o.
Ìrìn àjò bòròró ju ti Fúlàní lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣe lè sọ ìdí kan àbí méjì sà láàrin ìṣẹ́jú 5?
Àá, Fúlàní gan kò lè dúró ti bòròró nínú igbó. Ibikíbi tí bòròró bá wà, Fúlàní ò ní dúró sádùúgbò bẹ̀. Tó bá wà ká níbẹ̀ ni wọ́n ń gbé tẹ́lẹ̀, wọn gbọ́n máa sá kúrò ńbẹ̀ ni, torí bòròró ẹ̀ kan ṣòro lè lé Fúlàní 100.
Kábíyèsí Elédùmarè.
Wọ́n ní oògùn, gbogbo nǹkan ló pé lọ́wọ́ tiwọn, but Fúlàní ò nẹ́mi bòròró rárá. Wọ́n á tún kó màálù Fúlàní, wọ́n á pa Fúlàní, wọ́n á tún kó màálù Fúlàní, wọ́n á kó mọ́ màálù tiwọn ni.
Ìyẹn àwọn bòròró.
Bẹ́ẹ̀ ni.
That means ara ogun tí Yorùbá ń jà, bòròró gan wà ń bẹ̀ nìyẹn.
Àṣẹ bẹ́ẹ̀ náà rí gbogbo èyí tó ṣẹlẹ̀ kọjá. Àwọn ní agbára pọ̀ lọ́wọ́ wọn gidi. Agbára pọ̀ lọ́wọ́ wọn. Bòrò ní agbára, ṣùgbọ́n dé Yorùbá, wọn ò lè borí Yorùbá, torí àgbà tó ti ń bá àbọ̀ wọn ò borí wáyé.
Kábíyèsí.
Irú tó ṣẹlẹ̀ ní agbègbè ibìkan ní ní agbègbè ibì kan tó lánàá tá a lọ lánàá yẹn.
Ẹ ọ ní ká má sọ̀rọ̀ Èmi náà ti sọ fáwọn
Ẹ worú yẹn. Ok, ṣé ẹ jẹ́ ká má, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ wá sí ká má sọ̀rọ̀.
Ẹ ṣe, ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀. So bí a ṣe ń bọ̀rọ̀ wa bọ̀, ẹ má bá wọn believe pé Fúlàní bòròró, màálù bòròró dùn ju ti Fúlàní lọ, màálù bòròró dáa ju ìkan náà ni. Bẹ́ẹ̀ bá ti ń jẹran tí ò bá ti màdúrà gbà, tí ò bá ti ṣọ́ra, spam bòròró, spam Fúlàní tó fi ń bá ẹran sùn, tó ń bímọ, tó fi ń pọ̀, àti àwọn ṣáàmù wọn tó máa ń ba ògùn jẹ́ lára, tó máa ń ba ètò àdúrà jẹ́ lára, tó máa ń jẹ́ káwọn èèyàn máa sùn, òun là ń jẹ.
Tí bòrò bá tún kú, á tún sọ òkú yẹn di màálù ni.
Tí bòròró bá tún kú.
Wọ́n máa sọ òkú ara wọn di màálù ni wọ́n máa wá tà. Ó yá, ẹ wò yìí tí ó ṣẹlẹ̀ tí bàbá sọ, tí ó lọ rẹran nígà, ẹran ẹ̀dẹ̀ ló tóbi jù nínú àwọn ẹran tó wà ńbẹ̀. Fúlàní ẹ̀ sọ wọn pé ẹran tí wọ́n rà yìí, pé wọn ò lè ra ẹran yìí o, pé tí wọ́n bá ra wọn máa da ẹran yẹn padà. Ìgbà tó máa dá ẹran, wọ́n máa mẹ́ran délé, wọ́n sọ ẹran mọ́lẹ̀ pé kí wọ́n pa ẹran àwọn èèyàn jókòó, wọn ṣe fàájì lọ́wọ́, ẹran padà di èèyàn tó ń kírun.
Ó ń kírun.
Yes, ó di arúgbó.
Alájà.
Ẹ tó ń kírun.
Kábíyèsí.
Wọ́n dẹ̀ ń bá ìyá ẹ sọ̀rọ̀ títí kò dáhùn. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ kírun tán, ó dẹ̀ tó padà di màálù yẹn padà.
Kò dá wọn lóhùn.
Yes.
Ẹ rí sí bàbá bá níbi tó ti níbi tí igi mángò kan tó èso mángò yìí lọ, tọ́dẹ̀ lọ́wọ́ ibi tó wà, tọ́dẹ̀ rí pé Ó ti di Ó ti di bòròró.
tó déyàn. Bòròró ni. Ẹ bòròró ni.
Ṣe rí ẹ Yorùbá, ẹ má sùn o. Ogun tá à ń jà, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ mo sọ̀rọ̀ kan lẹ́njọ́ mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ń dìbò, wọn mọ̀ nǹkan tó ń ṣe. Remote bòròró ni.
Bẹ́ẹ̀ ni o.
Nínú brain wọn, wọ́n kàn rí pé àwọn ló ń dìbò ni. Báwo ló ṣe máa fún baálé ilé ní 5,000 tó dẹ̀ máa lọ dìbò?
Ẹ̀ náà pọlọ ni.
Tó dẹ̀ mọ̀ yìí pé ọdún 4 lòún máa fi jẹ bàbá ńlá yà.
Ó ti gba ọjọ́ ọ̀la ara ẹ̀.
Òun kọ́ iṣẹ́ àwọn people ní strategy ni mò ń sọ, on the underground way tí wọ́n fi ń ṣiṣẹ́ kó tó di pé wọ́n strike. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin màmá àti bàbá tó ń gbọ́rọ̀ wá lónìí, lórúkọ Jésù, èdè ayé ò ní dì yín. Tó bá ti ń dì yín tẹ́lẹ̀, kò tún dì yín mọ́. Tó bá ti ń di lẹ́yìn tó ti ń di ọmọ tẹ́lẹ̀, ẹ wà nílé àbẹ̀wà lókè òkun, kò tún dì yín mọ́. Pẹ̀lú àṣẹ ìpè agbára májẹ̀mú àwọn wòlíì, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ látòní lọ. Yorùbá culture has been in existence since 1848. Ìtaari nìyẹn o, amọ̀pọ̀ tún deep jù yẹn lọ, Yorùbá jìn jù yẹn lọ. Yorùbá ti wà in existence 1848. Máa gbé bàbá àwọn ìdílé tí wọ́n ti ń ṣe eégún. Ṣe máa ń gbọ́ oníjàpá?
Agbéjàpá.
Eégún agbéjàpá.
Nílùú Ẹ̀gbá.
So eégún agbéjàpá, a sì máa sọ̀rọ̀ dé ọ̀rọ̀ bàbá yẹn. Wọ́n ní eégún agbéjàpá, àrọ́bá kan tó débẹ̀. Eégún agbéjàpá eléyìí ti wà láti 1848. Eégún agbéjàpá ọba tí Àyìnlá Ọmọwúrà fi kọrin.
Aṣọ funfun kẹ́nẹ́wẹ́lẹ̀ ló ń lò.
Eégún eléyìí kẹ̀dẹ̀rẹ́ kì í kó oògùn sára, aṣọ white ló ń wọ̀, aṣọ funfun ní eégún Yorùbá ni. Ẹ̀ẹ̀kan ṣo dẹ̀ ló máa ń jáde lọ́dún. Tó bá dẹ̀ ti jáde báyìí, ìjàpá máa máa rìn lára ẹ̀, ìjàpá máa máa rìn lára ẹ̀. Ìjàpá yẹn tó bá ti wọlé padà, eégún yẹn máa padà wọlé. Ẹ gbọ́ eléyìí dáadáa, àṣírí ni ara àwọn àṣà ilẹ̀ yìí. Ó di pásítọ̀, ó di wòlíì, ó lọ ṣọ́ọ̀ṣì, ó di àfà, kò ní kó má mọ òótọ́ ìlú ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá kú sógun. Tí ìjàpá yẹn bá ti jáde, eégún yẹn máa jáde. Tí ìjàpá yẹn bá ti mórí wọlé, eégún yẹn máa wọlé. White léégún yìí dẹ̀ ń lò, ìrùkẹ̀rẹ̀ white, glove white, socks white. Eégún ńlá dẹ̀ ni tó yẹ pé kò sírú ẹ̀.
So Ọlọ́run bless wa. Ẹni eégún, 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 wọ́n sáfẹ́ eégún. Ṣèbí Mósè náà di eégún nígbà tó gun orí òkè Sinai, tó rí fìrífìrí Ọlọ́run. Àwọn èèyàn lè wojú ẹ̀ mọ́, wọ́n ní kó daṣọ bojú. Abẹ́ aṣọ ló ti ń sọ̀rọ̀, ohùn ẹ̀ ń yàtọ̀, ohùn yẹn dé ohùn kọ̀lọ̀kọ̀lọ̀, ohùn yẹn dàbí tààrà. Àwọn èèyàn ò lè gbọ́n tó ń sọ mọ́. Eégún wo ló tún jì yẹn lọ? Ẹ jẹ́ á yára wa lọ́gbọ́n. Mo fẹ́ sọ igi mẹ́ta kan fún wa nílẹ̀ Yorùbá káfíyẹn ṣe iṣẹ́ àmúrelé lónìí. Ṣe wọ́n pé Yorùbá School of Culture and Heritage, à ń build ẹ̀ lọ́wọ́. Grassroots Hunters and Farmers Welfare Network, à ń build ẹ̀ lọ́wọ́. Àbá politician jà, fún ọmọ adúláwọ̀ ní, kódà kìí ṣe fún Yorùbá nìkan, tó bá ti jọ́ ọmọ adúláwọ̀. We are for Africa. Ààrẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn even before Yorùbá Nation. Yorùbá Nation kọ́ tó wá bá wa, ó tó wá bá wa fẹ́ lójú ni, ó dẹ̀ mú àwọn onínúure wọnú ẹ̀. Wọ́n tó bá jẹ́ ọmọdé tó gbójú, tó mọ̀ pọ̀ ọmọdé ní ẹlòótọ́, tó mọ̀, tó mọṣẹ́, tó dẹ̀ jẹ́ àgbẹ̀, pè sórí nọ́mbà yìí: 09159. Ẹ má pè direct call kọ́ lẹ́ má pè o, ẹ máa ṣe voice note sí WhatsApp ni o. Bójú ọjọ́ 3 ni mo tó lè rí ka, ẹ ní fi bínú ni o. Ojú dí, iṣẹ́ dẹ̀ pọ̀, alágbàṣe ò tó nǹkan. Kólùkórè kó ràn àwọn alágbàṣe òtítọ́ kó ràn sí wa nílẹ̀ Yorùbá. 091595312. Wọ́n ní mo máa ń sọ̀rọ̀ fàṣọ ní tongue mi máa ń fà sẹ́rí kí mò ń pè díẹ̀díẹ̀. 1211. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí kó má lọ disturb program àti fẹ́ ṣe tán. 09159531211. Nọ́mbà yẹn kẹ́ send voice note. Tó bá jẹ́ ọmọdé ni o, tó bá ti ń ṣe ọmọdé o ní ìdí kó o lè, tó bá fẹ́ sọ̀rọ̀ fàdúrà, bó fẹ́ sọ̀rọ̀ fún iṣẹ́ àkànṣe mi, ìyẹn ọ̀tọ̀, but ọmọdé, sọ̀rọ̀ sórí voice note ìlú tó wà. So gẹ́gẹ́ mo ń sọ, mo fẹ́ sọ̀rọ̀ nípa igi mẹ́ta kan, àwọn àṣírí mẹ́ta nínú àìlóye àṣírí tọ́lọ́run dá fún wa nílẹ̀ Yorùbá tá ò kà sí, tó dẹ̀ yẹ pé àwọn àgbààgbà wa wọ́n fi ṣe ilé ayé wọn, ilé ayé wọn dẹ̀ gún régé, olè ò jà wọ́n, ogun ò jà wọ́n, wọn ò dẹ̀ kó wọn lẹ́rú. Wọ́n ń pe igi kan ní, ẹ jẹ́ n kọ́kọ́ sọ nípa ti ewé. Ewé kan wà, no, òkè igi, ẹ jẹ́ kí n sọ nípa ti igi kí n tó sọ ọ̀rọ̀ wèrèpè àti ewé iná. Ó ní ìdí tọ́lọ́run fi dá gbogbo àwọn ewé àti egbò, ó níṣẹ́ tó wá ṣe láyé. Ọlọ́run ò kì í ṣe wèrè tó fi dá eṣinṣin sà. Ọlọ́run ò ya wèrè tó fi dá ẹ̀fọn. Ọlọ́run ò ya wèrè tó fi dá yán. Áyán tẹ̀ ń wò yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé táyán bá ti jáde báyìí, ó máa ń padà wọlé ni? Tẹ́ bá ń gba báyìí, máa padà wọlé ni. Ìyàwó tí ò bá fẹ́ gbélé, wọ́n ń lo áyán fún. Mi ì fẹ́ sọ̀rọ̀ gbàbẹ̀. Ọkọ tí ò fẹ́ gbélé, wọ́n ń lo áyán fún pẹ̀lú àwọn ewé ìyeyè. Oníbọ̀ ṣe ń ṣe, mi ní sọ̀rọ̀ gbàbẹ̀. Eṣinṣin tẹ́ ń wò yẹn, ó ń ṣiṣẹ́ ọ̀wọ̀. Oníbọ̀ ṣe ń ṣe, mi ní sọ̀rọ̀ gbàbẹ̀. Ẹyẹ kan wà tí wọ́n bá ti tìtorí ẹ fi ẹyẹ yẹn ṣètùtù, ó máa lo ọdún kún ọdún ẹ, ó ti certain, ẹlòmíì gbọ́dọ̀ gbá kú ẹkú, ọ̀pọ̀lọpọ̀ ọba ló lò, mí ní sọ̀rọ̀ gbàbẹ̀. Now, ẹyẹ sọ wípé nǹkan lẹ Yorùbá demon, Satan, Satani, kí ló fún? Ṣé màálù náà làwa jẹ tó báyìí torí Ọlọ́run? Ẹ gbọ́ yìí dáadáa. Igi kan wà, igi ńlá. Igi yìí, abẹ́ ẹ̀ tẹ́ bá débẹ̀, ó máa ń mọ́ ni. Ẹ ẹ̀dẹ̀ lè rí àwọn tó ń gba, ó máa ń mọ́ ni. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, igi yìí kì í ju mẹ́ta lọ nínú ìlú kan. Kí lẹ wí sà?
Ewé ẹ̀gàn kò ń jábọ́ sílẹ̀.
Kí lẹ sọ nípa ewé ẹ̀?
Ewé ẹ̀gàn kò ń jábọ́ sílẹ̀.
Ewé igi ńlá kì í jábọ́ sílẹ̀.
Kò ń jábọ́ sílẹ̀ o.
Thank you, sir.
Gbogbo ẹ máa rọ̀ mọ́ lórí bẹ́ẹ̀ ni.
Gbogbo ewé máa máa rọ̀ sórí ẹ̀ nítorí pé spider, cobweb, òwú aláǹtakùn táyé fi ń báyàn jà yẹn, ǹjẹ́ wọ́n pé ó tún níṣẹ́ tó ń ṣe? Ó tún fi ń de customer mọ́lẹ̀. Àwọn landlord míì ń lò láti jẹ́ kí tenant tó bá lówó lọ́wọ́, wọ́n á fi remain ẹ̀ sínú ilé, kò ní lè kọ́lé tiẹ̀. Bó kọ́lé tiẹ̀, kò ní lè lọ gbé bẹ̀, inú ilé wọn ló máa gbé. Cobweb tẹ̀ ń wò yẹn. Mo gbàdúrà fún yín, gbogbo abiyamọ tó wò mí, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé.
Bọ̀dá tó ń wò mí, ìlú òkè tó wà yẹn, ìlú òyìnbó tó wà yẹn, lórúkọ Jésù Kristi, wà dẹ̀ kéré oko délé, ò ní kú sójú ogun. Sister tó ń wò mí, mi mọ nǹkan tó ń là kọjá, mo fi ìpè májẹ̀mú ìfàmìíràn àwọn àgbààgbà lé lórí, mo fi sọ̀rọ̀ lónìí lórúkọ Jésù, ẹ máa bọ́ lábẹ́ ogun yẹn. Ọ̀sẹ̀ tá à ń wọnú ẹ̀ lọ yìí, ọ̀run máa ṣe lọ́sẹ̀ ayọ̀ fún yín màmá. Ẹkún burúkú tẹ̀ ń sun, ẹkún burúkú tẹ̀ ń sun lórí ọmọ, ọmọ tó yẹ kó ti ṣègbéyàwó kò ṣègbéyàwó, ìtó ṣègbéyàwó, ilé àjèjì, ilé ọ̀tá ẹ̀, ilé ikú tó fẹ́ pa lówọ̀, ó dẹ̀ ń pa yín lẹ́kún màmá. Láti ìṣẹ́jú ìlọ lórúkọ Jésù, Ọlọ́run kò dá sí i. Idà Michael kò bẹ ilé wò, ìpìlẹ̀ ibi idà Michael kò bẹ̀ wò. Bàbá, ọmọ tó jẹ́ kó jẹ́ àrólé fún ọ, tó yẹ kó jẹ́ olórí ọmọ, tó yẹ kó jẹ́ olórí ayọ̀, ó ń pa ẹ́ lẹ́kún tó bá rántí ẹ̀. Lórúkọ Jésù Kristi, májẹ̀mú dìde lónìí, ó fọhùn. Bùrọ̀dá, ìwọ ló gólé ṣùgbọ́n ṣá, wọ́n ń dà ẹ́ láàmú, wọn ò jẹ́ kó rógolo, ó wá ń sá kiri. Ọ̀ tó padà síbẹ̀síbẹ̀, wọn ò fẹ́ kó tó bá lélẹ́ ṣe, wọn ò fẹ́ kó tó bàbá ọmọ rẹ ṣe. Láti wákàtí àti ọlọ, agbára májẹ̀mú ìsinsìnyí tó ń ṣiṣẹ́ fún ìran Yorùbá, ó yá kó tú ọ sílẹ̀. Màmá, ẹ máa rógolo, bàbá, ẹ máa rógolo. Ọlọ́run ló sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kẹ́ni bọ́dì dẹ́rù báyìí pé Yorùbá ò ní lọ bó, Yorùbá ò ní dúró bó. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo rí wòlíì kan, ó ní ẹ bàbá Tinubu ló máa débẹ̀, á ṣojú gbogbo wa. Àwa ò sọ pé ẹ̀rí sọ o, agbàgbọ́ pọ́lọ́ ló ràn yín, agbàgbọ́ pé ẹ gbóhùn, but á ṣojú gbogbo wa. 2023 dé tán, tó bá fi máa di July, kí ni date yìí ní sà?
Èyí ni 30.
July 30. Tó bá fi máa di July 30, 2023, ẹ máa ẹ wá tún jáde, èmi náà tún wá jáde, àtúwájọ analyse gbogbo àsọtẹ́lẹ̀ tá a dìjọ sọ.
Bí August 30.
Ṣé August 30 ni? Ok, August 30. Ẹ ṣe. Ṣe rí ohun tí mo fẹ́ mú jáde ni wípé no, ẹ ṣé August la wà ní?
July.
July la wà. July, after a year ni mò ń sọ̀rọ̀ nípa èyí. Ìṣẹ̀lẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àti everything àti clear sáwọn tó ń bẹ̀rù ẹ tí Yorùbá táwọn bá ti máa wà nínú Yorùbá Nation gbà yẹn, everybody máa ti mọ̀ pé Yorùbá Nation yìí, no going back ní lóòótọ́. Àti bàbá Tinubu tó bá sì wà láyé, àníkọ́ kú o, tó bá force trap tó tà gbé kalẹ̀ fún wọn yìí, tọ́lọ́run bá yọ wọn, everybody àti rí. Even kan wà ní presidency ńgbà yẹn, wọ́n á ti rí pé Yorùbá Nation ló kàn. Ìyẹn tí wọ́n bá jẹ́ kí ìdìbò yìí, ìdìbò tó ń bọ̀ yìí, ìyẹn tí àánú nìkan ló lè fi rí ṣe. Tó bá dẹ̀ rí ṣe náà, kò lè last. Ah, ní pé Nàìjíríà ò ní sí di 2025 o, torí bàbá kan náà sọ, bàbá mi dáadáa, mo like bàbá yẹn. Bàbá yẹn máa ń sọ̀rọ̀ ó bá ṣe rí ni, kì í wojú anybody. Mo respect yín daddy o, mo ṣì fìlà forí adé sà. Ẹ̀mí àwọn wòlíì ń dágbére fún yín. Bàbá yẹn ní 2025 làwọn rí pé ọ̀rọ̀ Nàìjíríà máa lójútùú. Well, we don't know, but ọ̀rọ̀ Yorùbá ti lójútùú báyìí, and any moment from now, Ọlọ́run máa kéde ògo Yorùbá, ìdásílẹ̀ Yorùbá máa ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ti jáde, rally tí mo rí yìí, gbogbo àgbáyé ló máa ṣe rally yẹn. Ó dijọ́ tó bá rí rally yẹn ṣe, gbogbo ìlú ni wọ́n ti máa ṣe. Gbogbo ìlú tọmọ Yorùbá bá wà, wọ́n á jáde lọ́jọ́ kan. Àwọn tèkó á jáde, àwọn tìbàdàn á jáde, àwọn tàbújá á jáde, àwọn tọ̀yọ́ á jáde, àwọn tògùn State á jáde, káàkiri state, city by city, gbogbo Yorùbá máa jáde. Orin ládẹ̀ máa kọ, kì í ṣèjà. Ẹ máa múra ogun o, nǹkan wá wà lára o, ẹ ní wà lábọ́ o, akọlẹ̀ máa wà o, ṣùgbọ́n a kàn máa yin Ọlọ́run lọ́jọ́ náà ni. Olúwa ní a ò lè parí ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, mìmì á mì. Àwọn kan tiẹ̀ ti ń sọ pé ẹyọ kan ṣo ni. Mo rí post brother bàbá Koiki lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní ẹyọ kan ṣo ni bombshell ni ó máa break camel's back. Mo dẹ̀ ṣàmì sí, but èmi gbọ́ pé ẹ̀mẹ́ta ní ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, wọ́n á mú ọjọ́ kan, wọ́n á fi yin Ọlọ́run, wọ́n á kàn fi máa yin Ọlọ́run nípa títóbi. Bó bá jẹ́ mùsùlùmí, wọ́n á máa yin Ọlọ́run. Mùsùlùmí yin Ọlọ́run gidi. Ẹ lọ gbórin bàbá Saoty Arẹwà. Aláwù aláwù alá aláwù aláwù alá, kò sọ́ba mìíràn lẹ́yìn ọba wa, aláwù aláwù alá. Ó dẹ̀ ṣàlàyé àwọn kìnìún. Mo ní respect àwọn ilé compose, wọ́n gba research. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lóhùn èdè tó Bíbélì ní pé ní ìgbà tí ìjì dénú omi, tí ọkọ̀ tí Jónà sá sí tó fẹ́ dànù, Bíbélì sọ wípé oníkálukú ké pe Ọlọ́run rẹ̀. Àwọn tó da dáìsí dà, àwọn tó da obì dà, àwọn tó da owó ẹyọ dà, àwọn tó nu aṣọ, àwọn tó yọ tẹ̀sí bíù, àwọn tó gbólúgbòhùn jáde. Bíbélì pé oníkálukú pe Ọlọ́run rẹ̀. That means oníkálukú ló ní Ọlọ́run tiẹ̀. Wáyé tá à ń ba tẹnìkan jẹ́, tá a sọ pé tiwa ló dáa? Èmi yin Ọlọ́run tèmi nu mọ́tò ń sìn ní àjò pẹ̀lú àwọn ọmọdé tó yí mi ká. Àwọn kan wà nínú ṣọ́ọ̀ṣì ń sìn, wọ́n yin Ọlọ́run nínú ilé Olúwa pẹ̀lú àwọn ọlọ́pàá àti security. Ká máa ní pé tiwọn ò dáa.
Àwọn kan wà ní mọ́sálásí bá ṣe wà, wọ́n ṣàṣàlátù báyìí. Wáì tí a ṣe gba òyìnbó láàyè láti gbé politics wá láàrin wa? Mo fàsìkò yìí sọ fún wa, ẹ jẹ́ ká jáwọ́ nípa ti igi ńlá nìyẹn. Then ẹ̀yin èèyàn wa, bàtà jáde rally lógùn State tó kọjá yìí, mo kọ́gbọ́n kan o. Ẹ jẹ́ ká stop politics láàrin ara wa. Ẹ jẹ́ ká stop politics láàrin ara wa. Àtàwọn kan wá wọn láwọn ọmọ Akin Yorùbá.
Ọmọ Akin Oòduà.
Ok, ọmọ Akin Oòduà.
Àwọn kan ní akọni Odùduwà.
Àwọn kan wá akọni Odùduwà, àwọn kan wá Àgbẹ̀kọ̀yà.
Bẹ́ẹ̀ ni, akọni Oòduà nation.
Àwọn kan Oòduà nation. But inú mi wá dùn sí kinní kan jọ yẹn, ọkàn wa ṣọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi orúkọ ló wà, ṣùgbọ́n ṣá, ọkàn wa ṣọ̀kan débi pé láti ní Yorùbá nation, no going back, Ìgbò wọn ní òòṣà.
Bẹ́ẹ̀ ni, slang ìfàṣọ náà ní gbogbo ẹ̀.
But mo wá fẹ́ bí wá ní kinní kan, politics ti wà láàrin wa o. Ẹ mọ̀ pé ọ̀nà tó jìn ní olójú jíjìn ló ti máa ń mú ẹkún ẹ̀sùn. Ẹ jẹ́ ká stop politics. Àti ọmọ Akin Yorùbá, àti akọni Yorùbá, àti Yorùbá nation, àti Odùduwà, àti OPC, àti Àgbẹ̀kọ̀yà, àti Afẹ́nifẹ́re, ẹ jẹ́ ká lọ sá fún politics. Gbogbo wa pátá ká mọ̀ pé ọmọ àwa ní ọmọ Odùduwà, ọmọ Oòduà ní gbogbo wa.
Ọmọ bíbí Odùduwà.
Ẹ o, orúkọ yẹn ló yẹ ká máa, ó yẹ ká lórúkọ kan. Ẹ rántí ọdún tí mo, iye ọjọ́, iye oṣù tí mo fi pariwo one account, one account, one account. Síbẹ̀síbẹ̀ náà, one account ọ̀hún náà, wọn ò tí ì jẹ́ orí ṣe tán, tó rọ́ọ̀ṣì fi ń ṣe 419. Àìmọye report tá a ti gbọ́ tá a gbọ́dọ̀ sọ kí nǹkan má bàa bàjẹ́. One account ìlànà ọmọ Oòduà. Wọ́n tún ṣe títí, wọ́n tún jẹ́ kí ìlànà Oòduà pín sí méjì, ó tún yá, wọ́n tún pín sí mẹ́ta tá ò gbọ́dọ̀ máa sọ. Aláwọn ọ̀tá, àwọn ọ̀dàlẹ̀ wà láàrin, àwọn ọmọ àlè wọ́n wà láàrin wa. Ṣùgbọ́n ṣá, Ọlọ́run máa gbé àwa ọmọ kọ, á máa gbé wa borí. Èmi ò ní pẹ́lú àmì lọ́mọ kọ, má pèrè lọ́mọ kọ, iṣẹ́ ẹni kò jẹ́ kó fi ẹ́ hàn. Wọ́n fẹ́ kó sú wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Àwa tá a wà nílé la mọ̀ ní tá à ń fojú rí. Àwọn tó wà láàbúrò náà ń tíráyé o. Kò yí sí o kéèyàn máa lébọ̀, kó máa send owó sáwọn èèyàn pé à ẹ fi jẹun, ẹ fi ra epo, ẹ fi gba mọ́tò, ẹ fi gba escort, ẹ lọ fún àwọn tó jẹ́ ọmọ akin láàrin yín. À kò yí sí o. Lágbára Ọlọ́run, ẹ̀ ní wọ́wọ́ tí ojú òní ti ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Ẹ máa délé láyọ̀, ẹ dẹ̀ máa bá nǹkan ayọ̀ ńlé lágbára Ọlọ́run. Àwa náà ọ̀ wá ní rí wa pa kẹ́ tó dé. Ẹ̀ tún dé náà, àtúnjọ máa ṣe ilé ayé ni. Ìjọba Yorùbá ń bọ̀ wá dáa ju ti Amẹ́ríkà lọ. Ìjọba Yorùbá ń bọ̀ wá dáa ju ti Germany lọ. Ìjọba Yorùbá ń bọ̀ wá dáa ju ti Dubai lọ. Ìjọba Yorùbá ń bọ̀ wá dáa ju ti kí ló ń porúkọ ìlú wọn yìí táwọn èèyàn máa ń sá lọ sọ́sì ló ń ta kidney wọn yìí? Kí ló ń porúkọ ìlú yẹn náà? Mi ò morúkọ tó ń pè ìlú yẹn. Ìlú táwọn ìlú Muslim tó máa ń lọ yìí, Malaysia. Ìjọba Yorùbá ń bọ̀ wá dá àwa la. Àní mo gbọ́ sórí kan, Malaysia tó gbogbo ọmọ Yorùbá wá sáré ní àṣé ilẹ̀ Yorùbá ló ti kọ́kọ́ wá tọrọ ẹ̀yìn tí wọ́n lọ gbìn síbẹ̀ tó fi ń ṣe epo. Wọn dẹ̀ ní nǹkan méjì tí ìlú yẹn fi di billionaire lónìí. Ẹ̀yìn epo ni wọ́n ń ṣe ń bẹ̀. Kì í ṣe epo crude oil o, epo tá à ń jẹ tá a fi ń síbẹ̀, red oil. Thank you, sir. Òun ni one of their capital assets nílùú yẹn lé ní ilẹ̀ Yorùbá ló ti wá gbà. Kí là ń sọ nípa Yorùbá? Àwọn people yìí mọ nǹkan tó ń jẹ́ Yorùbá, wọn ò fẹ́ jẹ́ ká dúró. Wọ́n ti fail, wọ́n ti fail. Ẹ jọ, on the 1, on the 2, on the 3, ọjọ́ ìyìn Ọlọ́run ni nínú àwẹ̀. Bóyá aago 12 ló lè gbádì, máa yíra ẹ nínú yàrá. Ok, tó o bá mọ nǹkan tó máa sọ, máa sọ pé Ọlọ́run ó ṣe, torí pé mo máa yè, mo máa rí tèmi ṣe ní ilẹ̀ bàbá mi, mo máa rí tèmi ṣe ní ilẹ̀ ìyá mi, mo máa rí tèmi ṣe nílẹ̀ Oòduà, mo máa rí tèmi ṣe nílẹ̀ Yorùbá. Tó o bá mọ bó ti lè dúpẹ́ lórí màmá Onítìrí pé wọn ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ, pé ayé òní apá ayé òní káwọn, apá ọ̀tá òní káwọn. Tó o bá mọ bó ṣe máa dúpẹ́ lórí bàbá Akíntóyè wípé ogun àìsàn tí wọ́n fẹ́ fi bẹ̀ wọ́n wò yìí kọ́ lè dá wọn jókòó, wípé Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti rí dànù. Tó o bá mọ bó ṣe máa dúpẹ́ lórí bàbá mi Chief Sunday Igboho, tó o bá mọ bó ṣe máa dúpẹ́ lórí ẹ̀ wípé kò kú sóko, ìmọ̀ta ò ṣẹ, ǹjọ́ tó lọ ka mọ́lé, Ọlọ́run òjò bá ń lé, Olúwa ó máa ṣe, o tún sì ń ṣe bàbá ẹ̀ lọ́kùn akin, o jẹ́ kó rẹ̀, o tún fi àwọn ènìyàn gidi yí ká, o tún jẹ́ kó yé wípé ó wà lẹ́yìn ẹ̀, o tún fún ní ìgboyà láti máa fún ìran Yorùbá ní ìgboyà láti máa jí àwọn tó ti sùn, àwọn tó tún jẹ́ ọ̀gá fún, tó jẹ́ bàbá fún nínú struggle yìí, o tún jẹ́ kóhun tún máa fún wọn ní challenge káwọn náà lè mọ báwọn ṣe máa wọ ẹ̀yìn wò. Ọlọ́run ó máa ṣe, títóbi máa ní ọ̀, o jẹ́ kí ìjà Gani Adams àti Sunday Igboho kó falẹ̀ Yorùbá ya, o jẹ́ kí iná là láàrin wa, o jẹ́ kí mọ̀ọ́ta ṣẹ, ó máa ṣe, máa dúpẹ́, kàn máa sọ títóbi ẹ̀. On the 1, on the 2, on the 3, ẹ dúpẹ́ fúnlẹ̀ Yorùbá. Mèmí fẹ́ mì, ẹ má jà gbàgbé, ẹjọ́ ẹ fi sọ́kàn. Olúwa ní gbogbo ẹni tó bá kópa nínú ẹ̀, gbogbo wọn lòún máa fún ní gift. Mo sọ̀rọ̀ igi ńlá lẹ́ẹ̀kan, ara àwọn nǹkan tí a nílẹ̀ Yorùbá ni oníṣẹ́ tó ń fi igi ńlá yẹn ṣe. Ewé orí ẹ̀ kì í kanlẹ̀.
Fúnra ara àwọn màlẹ́kà tó ń ṣọ́ ló máa ń gbá, ló máa ń túnṣe. Èèyàn kan ló ń gbá.
Ẹni máa pa àpò ẹ̀gán kò ní súnmọ́ bẹ́ẹ̀, kò ní dé díẹ̀.
Ẹni tó bá yẹ kí ni?
Ẹni máa fẹ́ pa àpò igi ńlá kò ní dé díẹ̀, igi tó súnmọ́ nítòsí ló máa pa iná ti di igi ńlá.
Ẹni tó bá fẹ́ pa èpo igi ńlá, tó bá fẹ́ pa èpo ẹ̀, wọn kì í dé igi ńlá gan.
Kò lè dé igi ńlá láti pa Igi tó súnmọ́ àdúgbò.
Àwọn igi tó rọ̀gbà yíká, number one, wọ́n ní pé igi kankan kì í wù láì gbé àwọn igi tó máa Igi tó máa jìnnà sí ni níbi tọ́lọ́ ń fún láṣẹ dé.
Ó máa jìnnà sí ni. Bẹ́ẹ̀ni.
Àwọn igi tó tún jìnnà sí ló tún máa fún lágbára.
Gbogbo wọn ti di igi ńlá.
So ara wọn lọ́ti àwọn tó wá nídìí igi ńlá láti lò fún iṣẹ́, ara igi tó súnmọ́ lọ́ti máa pa Ní ọ̀wọ̀ tọ́lọ́ ń fún.
Igi tó súnmọ́ ló máa pa. Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́? Ilẹ̀ Yorùbá ló wà o, kì í dẹ̀ pé mẹ́ta nílùú kan, kì í ju mẹ́ta lọ.
Ó tẹ̀ lójú bí ìlú tán lè rí.
Ó dẹ̀ lójú ìlú tẹ́tí lè rí igi ńlá confam. Ṣẹ́ tún gbọ́ yẹn? Ẹ tún wá gbọ́ ilé. Wọ́n pe ewé kan ní ewé wèrèpè. Bó o lè sọ pé o jámì, o lè sọ pé o jámì kó o fi wèrèpè ṣeré. Yorùbá ló ní oníṣẹ́ tó fi ń ṣe. Wọn ò bí ẹrẹ kó o jẹ́ baálé ilé bẹ́ẹ̀ kẹ̀kọ́ rọra ṣí kíní yẹn díẹ̀ sá, kó o jẹ́ baálé ilé jù bẹ́ẹ̀ lọ, kó o jẹ́ kó níwọ̀ ní ọkọ gan, ìwọ ní John Cena, kó wá lọ ń wèrèpè kó máa fi para. Ó níṣẹ́ tó ń ṣe o, ó ràn iṣẹ́.
Wọ́n tó ń pè lésìsì.
Wọ́n kàn pè ní sísì. Tó bá bọ́ sí ẹ lára wàá mọ̀. Yorùbá lọ́lọ́run fi kẹ́ gbogbo wa náà kọ́ la máa lò bọ́n. Ilẹ̀ máa jì máwọn ẹlòmíì lẹ́sẹ̀ láàrin àwọn pípù yìí. Ara máa sánpà àwọn míì, àwọn míì àsùn, wọ́n dẹ̀ rí kọjá. Àwọn tó jó lórí tọ́pẹ́ àwọn olórí ilẹ̀ Yorùbá tó ń gbàbọ̀dé ní kọ́ lọ múra tó ní nǹkan máa ṣẹlẹ̀. Ogun tá à ń sọ yìí, kì í ṣe pé gbogbo ẹ̀ náà la máa fi já àdá yá ìbọn kọ́. Àní pé àní lò bọ́n, àní pé àní làdá tó bá kó dé, àfi pọ̀ bá àfi pa politician, but àwọn tó àwọn eku kéékèèké orí ebè tó fẹ́ máa jẹ oko wa, tó fẹ́ máa kó poison, máa import poison wọlé fún wa, a máa lé wọn lọ. Òun ló dẹ̀ fẹ́ ṣe. Ó ní bọ́lá ń ṣe máa ṣe. Ẹ̀yin ṣáà fún àwa ọmọ Yorùbá ní support, àwa táwa ń lé tá a dẹ̀ rẹ́dí àti fowó ṣe ìranù tá a fẹ́ lò ó. Ṣe rí ewé kan tó wá wà, wọ́n pè ní ewé iná. Kí lẹ lè sọ nípa ewé iná? Kí mi ó dà pé kò dùn lẹ́nu tèmi bí bó ṣe máa ń dùn lẹ́nu tèmi.
Ewé iná, ewé tí àwọn bàbá wa ti ń lò láti gbà kán tó tẹ̀ tó bí àwa rárá.
Wọ́n ní ọwọ́ ló máa fi ń já ewé iná, ẹnìkan lọ́wọ́ ló fi ń já ẹ gbọ́.
Ẹ̀dá kan ò ní fọwọ́ já ewé iná.
Ṣé láyé àtijọ́ àbí?
Dídí sín dídí bá ṣe wà yìí.
Bí bá ṣe wà yìí.
Tí ewé iná bá wà ní bóyá bí mo ṣe lè pẹ́ yá pé bóyá báwọn ṣe lè sọ pé bó ṣe jìn sí yànnà ká pé bóyá
Pẹ̀lú máìlì àbí bí ilé sí àbí junction sí junction.
Ká pé bí ilé 6 sí ibi tí iná ewé náà wà, kéèyàn wà sí irú bíbá yìí, kéèyàn wà bí ilé kẹfà, kí ewé náà wà bí ilé kẹfà lọ́hùn. Tí wọ́n ti wà bíbá yìí, ẹ gbọ́dọ̀ ti máa rí àpẹẹrẹ pé ẹ débì kan ó máa tutù, ẹ débì kan yìí ti máa mú yín.
Ọlọ́ọ̀rù Nǹkan kan wà lára Ẹ come again, sir.
Ẹ máa dé àwọn ibì kan, Atẹ́gùn máa fẹ́ sí i normal.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa dé àwọn ibì kan yìí ti gbígbóná ló máa mú yàn. Ewé náà wà yóò sọ̀rọ̀ àdìbẹ́.
Ìtì gbígbóná Á múyàn.
ó máa mú yàn. Bẹ́ẹ̀ ni.
Béèyàn bá súnmọ́ jù, orunú lè pa
Ẹ ní tí débẹ̀ kẹ́ tó mọ̀ pé ewé náà wà ládùúgbò yìí.
Kábíyèsí Ọlọ́run.
Kò wá sẹ́ni tó máa débẹ̀ tó máa fọwọ́ já ẹ̀mú alágbẹ̀dẹ táwọn alágbẹ̀dẹ fi mú
Ẹ má ti sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, wọn kì í fẹ́ ká tu tán. Wọ́n ní wọn kì í fi ọwọ́ já. Irú iṣẹ́ wo ló ń fi ewé iná yìí ṣe làwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá fi ń ṣe? Ẹ jẹ́ ká fi yẹn ṣe ohun àmúrelé lónìí. Lágbára Ọlọ́run, àtúpadà ibi tó kù tá fẹ́ lọ sìn. A fẹ́ prove ẹ̀ fún yín pé since 1848 Yorùbá ti operate. Kí ló wá ṣẹlẹ̀ sí wa? Ọgbọ́n àrékèrèkè ẹ̀yin colonial master, Ọlọ́run ti bàjẹ́. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ support wa, gbogbo ẹ̀yin tẹ́ ń dúró tì wá, ẹ̀yin tẹ́ ń béèrè account wa, tẹ́ ń ṣe nǹkan tó dáa síbẹ̀, àtẹ̀yin tẹ́ ń ṣe kékeré, àtẹ̀yin tẹ́ ń ṣe ńlá, Ọlọ́run kó máa sọ yín di ńlá lọ. Ẹ ò ní wálẹ̀ o. Ẹ̀yin bàbá, ẹ ò ní ṣàìsàn. Ẹ̀yin màmá, ẹ ò ní ṣàìsàn. Ọfà yìí ò ní bà yín lábẹ́ bó ti lè hùn kórí lórúkọ Jésù Kristi. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí o. Gbogbo ọmọ Yorùbá, ìran mi, ẹ̀yin la rán mi sí o. Ọ̀ni tó bá sọ wípé ọkàn yín ò ní balẹ̀, ìdá Michael kó máa lé wọn nílé, ìdá Michael kó máa lé wọn lójú ogun, ìdá Michael kó máa lé wọn lọ́nà oko, ìdá Michael kó máa lé wọn lọ́nà ọjà, ìdá Michael kó máa lé wọn lọ́nà ibi iṣẹ́. Lábẹ́ bó ti lè hùn kórí, gbogbo ẹlẹ́tẹ̀ kété, gbogbo ẹlẹ́nu ṣùtì, gbogbo àwọn abínú ògo, abínú kú lórí ilẹ̀ Yorùbá yìí, ó yẹ kó máa sọnù, kó máa sọnù, kó máa sọnù. Òmìnira Yorùbá dé, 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 òmìnira Yorùbá dé. Àwọn ò ní bá wọn rómi ìnira mọ́. Ẹ gbọ́ mi dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nǹkan tó ń jẹ́ òmìnira Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nǹkan tó ń jẹ́ òmìnira Yorùbá. Ṣé credit díẹ̀ wà lórí fóònù yìí sà? Ah, bàbá kan pè mí sìn, ó dẹ̀ yẹ kí n ó yẹ bàbá yìí fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, but fóònù tí mo fi ń ṣe program ló ń pè mí sí. Ah, bàbá yẹn ní àwọn ọ̀rọ̀ kan tó fẹ́ sọ, ó dẹ̀ dùn mí. Fóònù kejì ò sí ń bí.
Tí n bá rí nọ́mbà yẹn, tẹ́ bá lè pè mí lẹ́ẹ̀kan sí, ẹ tún pè. Tẹ́ bá lè tún pè lẹ́ẹ̀kan sí, ẹ tún pè. Ẹni tó pè mí sí yẹn, kí n sáré wo nọ́mbà yẹn, kí n fi eléyìí tẹ̀, kí n wá fi eléyìí pè wọ́n. So tó bá ń fi eléyìí sọ̀rọ̀, màá lè fi sí speaker, àwọn èèyàn wá lè gbọ́. Mo kí yín o, ẹ̀yin ìyá mi tẹ̀ ń wọlé. Mo kí yín, ẹ̀yin bàbá mi. Àwọn kan máa ń pè mí pé mo dárúkọ àwọn kan, mi ò dárúkọ àwọn kan, wọn ló dùn àwọn. So tí n bá ti fẹ́ dárúkọ èèyàn sí, mi ì fẹ́ máa dárúkọ èèyàn kankan mọ́ sí, but àwọn èèyàn kan wà very important. Tí n bá ti rí wọn báyìí, inú mi máa ń dùn pé wọ́n wá bá ju mẹ́ta lọ. Nígbà tá àti ẹ̀ tí máa wọ 100, tá àti máa wọ àwọn lè bá mi, ẹ̀kọ́ tó rọ̀ lọ bá mi ná. Wọn kì í ṣègbà tẹ́kọ̀ọ́ mi lè lọ́dẹ, mi ò kì í fi wọ́n ṣeré. Ojú òní ti gbogbo yín lágbára Ọlọ́run. A tún máa padà wá. Àwọn wo ló 1848, àwọn wo ló ń ṣe ọdún eégún nílẹ̀ Yorùbá? Kò dẹ̀ sọlọ́pàá tó mú wọn gbà yẹn. Àwọn wo ló ń ṣe Ọ̀ṣun nílẹ̀ Yorùbá ní 1848? Kò dẹ̀ sí pé federal government kan làwọn lòdò ń gbà yẹn. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá tó láàní àní jẹ dídùn nílẹ̀ yìí mọ́, pé kò rẹ̀ àwọn fẹ́ máa fún wa jẹ, pé májèlé làwọn fẹ́ máa fún wa jẹ lẹ́yẹ kọ̀ọ̀kan lọ́mọ ọwọ́ ń yọ sọnù, ẹ̀yẹ kọ̀ọ̀kan lẹ́ máa sọnù. Ẹ̀yin ènìyàn, ẹ lọ múra o. On the 1, 2, 3 yẹn, a máa ṣe èkuru lálẹ́. Wàá wọn ká gbogbo àdúgbò ẹ, wàá ṣàdúrà sí àwọn òkú ọ̀run lé rẹ tó ti lọ, tí wọ́n gbé mímọ́ dání, tí wọ́n ṣe funfun, kọ́ wá ìwò, kọ́ wá jà fún ẹ tọmọtọmọ. Ẹ máa dín àkàrà, ẹ máa lọ pín fáwọn oníbàárà. Ẹni bá fẹ́ kó jẹ, kò wà poisonous. Ẹ wá má àkàrà kan, ẹ máa ti abẹ́rẹ́ 21 gún. Tẹ́ bá abẹ́rẹ́ 21, ẹ ti ìgbálẹ̀ 21 gún. Lálà máa ṣẹlẹ̀ August 3 la máa ṣe yẹn. Lágbára Ọlọ́run, àtèmi àti ẹ, àní dàwátì, àní dẹni àgbéká o, àní dẹni tí wọ́n wò tí wọ́n yọ ṣùtìtì, àní dẹni tọ́ta jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Thank you for your time. I appreciate you all. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí, wòlíì akọrin láti Násárẹ́tì nígbà kan, ṣùgbọ́n nísinsìnyí wòlíì akọrin Àpótí Ẹ̀rí ilẹ̀ adúláwọ̀. Ẹ kí àwọn aráàlú lẹ́ẹ̀kan sí, ẹ dárúkọ yín fún wọn.
Orúkọ tèmi ni Ewédọ́gbọ́n. Mo dẹ̀ kí gbogbo ọmọ Odùduwà ní agbára Ọlọ́run, àdúrà wa gbà.
Mo ti ẹ̀ gbọ́dọ̀ kan sà, wọ́n ní pé téèyàn bá jẹ́ alágbára, wọ́n ní pé tí ó dẹ̀ tó ń pèrè tó ń pẹ̀fọ̀n, wọ́n ní tí ò bá ṣọ́ra, pé àwọn ewé kan wà tí ò gbọdọ̀ débi tó bá wà, pé téwé náà bá débi tó bá wà, ó lè affect agbára ẹ̀, kí nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ṣó possible ṣá kéèyàn jẹ́ alágbára kọ́ dẹ̀ dán wò?
Wọ́n ń dán lágbára wo.
Ṣùgbọ́n ṣé tó bá dún alágbára wò, ṣé kálágbára gba kámú ni, àbí kó dàbí ọgbọ́n?
Wọn ò lè pa àdánwò náà fún wọn, ò lè dán tán.
Tó bá dún alágbára wò, kí ni nǹkan tó ń sọ fún alágbára sà?
Wọ́n jẹ́ pé kó yẹ pé ó ti túra lẹ̀ ní.
Kábíyèsí.
Ó ṣẹlẹ̀ sẹ́mi gangan.
Ẹ má jẹ́ ká tún kọjá bẹ́ẹ̀. Ẹ bàbá yẹn ló ń pè mí yìí three. Oh God, ọba góra, ẹni sùúrù, máa pè yín padà. Ẹni sùúrù, àwọn program 3413, 0803413. Ah, ó ti fẹ́ lọ o. 38, mo ti rí. Ó dàbẹ̀ ni pé ẹni Ẹ jẹ́ ẹ tún pè, ẹ tún wá pè, ẹ tún wá pè, nọ́mbà yẹn ti lé.
Nọ́mbà lè ṣe kò lè. Ẹ máa pè fún mi kí mi tẹ̀ ni.
Mi ò fẹ́ pè síta nítorí mi ò fẹ́ ọ̀rọ̀ tó ó lè fẹ́, bàbá yẹn lè fẹ́ sọ̀rọ̀ kó jẹ́ pé àwọn kan tún máa rí kọ́ máa lọ máa lé ẹni ẹlẹ́ni kiri. Ẹ ti mọṣẹ́ wọn. So à ń dúró dè yẹn. Tún nọ́mbà yẹn pè tẹ́ bá wo program yìí sà. Ẹ tún nọ́mbà tẹ́ ń pè yẹn náà, ẹ tún pè, ẹ tún pè. Tẹ́ bá ti pè, àwa fi nọ́mbà tá a máa fi pè yín, a fi pè yín, so ẹ lè sọ̀rọ̀. Wọ́n láwọn ní message fáwọn ọmọ Yorùbá. Bóyá ká dẹ̀ fi sí program gbà míì. Ṣé ká fi sí program gbà míì? Torí pé àwọn èèyàn ti fẹ́ máa lọ, àwọn náà dẹ̀ ti fẹ́, àwọn náà àròjọ mùsùlùkùn báyìí o. Ó tún dìgbà kan ná. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń bá wa share program wa. Wọ́n tó bá lè share 21 times, share. Ó yá, 080343813. Mi ò fẹ́ pè tán, ẹ tún kọ́ 34. Mi ò fẹ́ pè tán ni. 34. 34 13, 34 13 38. Ok, ó ti yé mi. 34 13. Pé àwọn ọmọ Yorùbá náà fẹ́ gbọ́ message tẹ́ bá ní. Ó ti ring, ó ti ring. Ṣé speaker ló wà yẹn? Hello sir. Ó yá, ẹ pè nọ́mbà yìí. Ó yá, ẹ pè nọ́mbà yìí. Nọ́mbà wọn sí lọ́wọ́ yín.
Ó kọ́ lágbó ẹ̀ ọmọ Yorùbá.
Ok, ah, ẹ má ẹ ń sọ̀rọ̀ jù. Ó yá, à ń gbọ́ yín sà, àwọn èèyàn ń gbọ́ yín, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín jákèjádò. Hello sir.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, sẹ́yìn ò gbọ́ wa ni. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, à ń dá yín lóhùn sà.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àmín, àṣẹ. A kò dẹ̀ sí WiFi yẹn bí.
Ọlọ́run ọba yóò fún wa ṣe.
Àmín.
Gbogbo ọ̀tá tí bá ń gbógun tó ní àní débi ayọ̀ wa, Ọlọ́run bá mú wọn sùn.
Àmín, àmín Jésù.
Ọlọ́run bá tì wọ́n bí ọ̀nà ti ní bí Musa ó yẹ kó ọmọ Ísírẹ́lì délẹ̀ lórí. Bẹ́ẹ̀ lọ́lọ́run bá yóò jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣàdárí wa, ẹ̀ jẹ́ yóò jẹ́ kó wa délẹ̀ lórí.
Àmín Jésù.
Bọ́lá bí Musa ti wá nagi sódò tí gbogbo àwọn ọ̀tá rẹ̀ tán kó sómi tí ẹ̀ jáde mọ́, bẹ́ẹ̀ lọ́lọ́run bá tẹ gbogbo àwọn ọ̀tá tí bá bínú yẹn.
Àmín o, wọn kó sómi, wọn parẹ́ mọ́bẹ̀. Bàbá ewé dọ́gbọ́n wọn kì í yín o, wọ́n ní good morning.
Ẹ ṣeun.
Good morning, ẹ o.
Mo kí bàbá náà, bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín.
Àwọn náà ń dá yín lóhùn.
Kí wọ́n mo bá wọn pàdé náà níjọ́ ẹ̀ tẹ́ ṣe prógámù tẹ́ gbé wọn wá.
Yes sir.
Mo bá wọn pàdé náà jọ ṣe wọn kú ìjàgbára tilẹ̀ Yorùbá. Ọlọ́ọ̀bá òní kọ́dí àmọ́ ṣe ṣe wọn.
Ẹ̀yin ló ń kí sà.
Àmín o, àmín o, àmín Jésù.
Ọlọ́tún máa ewé ó máa jẹ́ o.
Àmín Jésù.
Ó máa jẹ́ o.
Àmín Jésù o.
Gbogbo tọ́lọ́ba tó jogún fún yín tẹ́ ẹ̀ ń lò, Ọlọ́run tó máa fi bùkún ṣe kún fún yín ni o.
Àmín o.
Àmín.
Tẹ́rí àwọn ọ̀rọ̀ kan mo fẹ́ jẹ́ kí n tó fi kún ọ̀rọ̀ yín.
Ok sir.
Tẹ́ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ ṣe ń sọ gbogbo nǹkan tẹ́ bá sọ, ẹ dákun, àfù ni ẹ máa sọ.
Ẹ àrí pé àfù náà là ń sọ báyìí.
Ọmọ Yorùbá tó bá nídìí yóò tọ̀ yín wá.
Ok.
Mo travel ni mo wà lóṣogbo níjọ́ tẹ̀ ń ṣe rálì ní Abẹ́òkúta. Mo pè yín.
Ok sir.
Bí ṣe wá ń pè yín, mo rí pé á ẹ wà bísí.
Ah, ojú ogun lé ńgbà yẹn, a lè gbé kọ́.
Níjọ́ ẹ̀. Mo wá kó lóṣogbo, mo lọ sí Kwara yìí níjẹta. Mọ́tò táwa wọ̀, mo wọ mọ́tò ẹ̀. Mọ́tò jẹ́ bí mọ́tò ká. Mo wá bá bàbá kan pàdé ńbẹ̀ yìí ń jẹ́ àgbò náà lóṣogbo.
Adé Kilẹ̀kùn Táíwò Egunjọbí, just greet everyone as usual.
Àwa sọ̀rọ̀ nígbà sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ bàbá ẹ̀ ọ̀rọ̀ wa
Thank you, sir.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, bàbá.
Àwa sọ̀rọ̀ wọ ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá ìṣàmúlò ní ó da àwọn Ìlọrin ṣé ó máa ń dùn pé tó ń bá ń gbọ́ táwọn Ìlọrin bá ń kílèmù pé àwọn èsè Yorùbá, pé èdè ọmọ mélòó ló ń sọ èdè nílọrin?
Ta ló sọ pé Ìlọrin kì í ṣe Yorùbá?
Àdèmọ gbọ́ yìí, bàbá yìí ní sọ, bàbá tí ẹjọ́ gbé wá ẹ̀. Òun wá sọ pé ó ní máa ń dùn tó ń bá ń gbọ́ pé àwọn kan lọrin àmọ́ ní àwọn èsè Yorùbá o, Fúlàní làwọn.
Màmá mi náà sùn lágòdè, ẹjọ́, ṣé ọ̀rọ̀ yìí ṣó ń jáde? Ṣó ń jáde? Tó bá ń jáde, ẹ sọ wípé òmìnira Yorùbá dé. Ẹ sọ wípé, ẹ type ẹ pé òmìnira Yorùbá dé tó bá ń jáde.
Ibi tí ń lọ gẹ́gẹ́ ò tí ì jáde.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ṣé wàá gbọ́ bí bàbá ṣe wá sọ̀rọ̀ ẹ? Ẹni tó wà níwájú mọ́tò àti Fúlàní ni, àbọ̀ Fúlàní tí mo sọ ẹ fún yín, ó gbọ́ Yorùbá school tán.
Àní most of them ibi ló ti kàwé.
Ṣé ń gbọ́ mi? Kìíní ló ń gbé.
Ok.
Side.
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè, wọ́n ń gbọ́ yín sà.
Side kìíní ló ń gbé, side kílẹ̀ kó kọ bíbẹ̀ tẹ́ bá lọ sí Benin, ìlú tó popular yìí, side bẹ̀ ló ń gbé, bẹ̀ ló ń ka school, bẹ̀ ló ti ń bọ̀ wá.
Ìyẹn Fúlàní tó gbọ́ Yorùbá yìí?
Fúlàní tó gbọ́ Yorùbá, mo gbàgbọ́ kọ bó ṣe pé side mo ní sàrántí, máa padà rántí. Side bẹ̀ ló ń gbé, bẹ̀ ló ti ń bọ̀ wá. Àti bàbá tó wa mọ́tò náà, Fúlàní Ìlọrin ni.
Ah, wàhálà dé, Ọlọ́run ṣàánú wa, ọ̀rọ̀ rẹ o.
Ó ní wá ní báyìí, fátí bàbá máa dá ní pé ẹ̀yin tẹ̀ tí ìdá kan mọ̀, ẹ̀yin Yorùbá. Ó ní gbogbo yín, ó ní síra ní Fúlàní gbàbí kan. Gbogbo ilẹ̀ Yorùbá ní Fúlàní máa gbà ẹ̀yin Yorùbá. Ẹ sì máa pawọ́, ẹ máa káwọ́ pọ̀yìn fún Fúlàní tó bá yá.
Kò lè possible, ó ṣe wọ̀.
Àti sọ, ó wá ní ìdí, èmi wá ń bẹ̀ lọ́wọ́ báyìí pé ìdí. Ó ní kí ni, ó lẹ́ẹ̀dí ó ní Yorùbá lẹ́nu ni. Ó ní Yorùbá ó lẹ́nu, kí lẹ́rẹ́ fẹ́ ní. Ó lọ́ba lọ́rí, bí yé sọ lẹ́nu o, ó lọ́ba lọ́rin, ó ní sẹ́mi mọ̀pọ̀ ọba Kánò, ọmọ Ìlọrin náà tún ni. Mo ní bàbá jẹ́ egbò tọrọ. Ilé mélòó ni ilé mọ́là ní ilé Fúlàní nílọrin? Ọ̀rọ̀ tí wọ́n gbọ́ fún àdé pé ajíyọ ọ̀rọ̀ wọn ọ̀fà ni. Mo ti wá rí pé ẹ̀gbọ́n kejì mi gbóná náà ni, gbóná mo ní side ibìkan náà ni, nígbà tá a tójú wẹ̀ ajẹ́ side ibìkan. Mo wá ní mo wá sọ fẹ́ gbọ̀n kankan ní sùúrù, tẹ́ ẹ̀ bá ti ń sọ gbogbo ọ̀rọ̀, ẹ ti ń fún wọn ní ọ̀rọ̀ sọ ni. Gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ kéèyàn máa ń sọ, kó sáà délé kan náà. Ẹ jẹ́ ká máa gbọ́ wọn lẹ́nu, ká máa gbọ́ tiwọn. Ìwọ sọ fẹ́ gbẹ̀yìn pé ilé yìí tó lóun wá láti ìbò là mọ̀ pé ká tó débìnrin tá a bá lọ bàbá tó
Wọ́n ní Kogi, wọ́n ṣé kò ṣe Kogi?
Kìí ṣe Kogi, àní Oǹdó, tẹ bá kọjá Oǹdó, ọ̀rẹ́.
Ọ̀rẹ́, ok.
Ó tún wá dáko side ibi tó ti wá lọ́rẹ̀. Wọ́n wá sọ fẹ́ pé mo ní sọ́mọ̀ pé inú àwọn eléyìí lọ̀gá àwọn tó ń gbowó
Torí kò pọ́ ẹjọ́ sà, mò ń bọ̀ sà, ẹ hold on sà. Ṣó possible kálàgbà fẹ́ ṣe àjọ̀dún níjọ́ Sunday? Eléyìí ṣẹlẹ̀ ní Wàsímì. Wọ́n ní alàgbà yẹn dẹ̀ gba owó tó lé ní 100 million níjọ́ Thursday. Gbà tó di alẹ́ Friday, ọjọ́ àjọ̀dún kújọ́ 2, wọ́n wá kálàgbà mọ́lé. Wọ́n ní Fúlàní ló wá gbé. Wọ́n dẹ̀ gba ransom 100 million kó tó dá alàgbà yẹn lẹ̀. Ṣó possible láìsí ẹnì kankan láàárín ibẹ̀ yẹn tó gbọ́ Yorùbá, tó dẹ̀ gbọ́ Fúlàní?
Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ pé wọ́n ti wà nínú gbogbo àwọn tẹ́lí tó máa ń kiri, táwọn náà ń sa irin káàkiri o. Gbogbo àwọn ẹ̀ ń fojú wo gbogbo nǹkan ni. Àwọn tó ti wà, ẹni tí ń sọ fún ọ pé ó ti wà nílẹ̀ Yorùbá, pé bẹ́ẹ̀ ló ti lọ yí skul. Fúlàní ń gbà tẹ́ wọ́n mọ̀ o, ká tó wá sọ ọ̀rọ̀, ká tó dọ̀rọ̀ ńlẹ̀ tí mo ti kọ́kọ́ jà ni o. Fúlàní ni wọ́n sọ pé ó dà kò sọ Haúsá. Ó dẹ̀ mẹ́kọ̀ọ́, ó mẹ́kọ̀ọ́ láti ibi tó ti gbé mi lọ́sọ̀gbọ̀, ó mẹ́kọ̀ọ́ wọ̀ lọ́rin ni. Fúlàní pọ́nbélé ní sọ. Tó bá dẹ̀ sọ Yorùbá, Yorùbá ló sọ sí mi. Torí gbà tí mọ́là ní 10 ẹ sọ pé 1,000 ni mo ní 800. Ó wá ní à ẹja lọ, ẹja lọ. Ńgbà tó wá wọnú mọ́tò ni wọ́n sọ, mo wá sọ báyìí pé kejì mọ́là ní sọ o. Mọ́là tí wọ́n fẹ́ sọ ní fílẹ̀, mo ní kejì, mo gbọ́ mọ́là tí wọ́n fẹ́ sọ. Fílàní ńgbà tó yàrá padà gbọ́ pé Fílàní ló sọ, ó ló ń sọ fúrdẹ̀ àbí kí ló pọ̀ ẹ̀. Tó ẹ̀ mo ní fẹ́ ní gbogbo nǹkan tá a bá ń ṣe, torí bí Ìlọrin ṣe wà náà, ọ̀pọ̀ àwọn Fílàní Ìlọrin olùdìnnà kínní ni wọ́n láti ẹ̀ máa ń yára. Ọmọ Kwara ni mí, kódà ìlú Ìlọrin gangan mo gbẹ́dùn Ìlọrin.
So bàbá, ohun tẹ́ ẹ fẹ́ jẹ́ kó yé wá ń sìn ni pé àwọn Fúlàní kan wà tó tún gbọ́ Yorùbá ju Yorùbá lọ báyìí.
Tó gbọ́ Yorùbá gan, tó pínlẹ̀ Yorùbá náà bí wọ́n.
Ok, tọ́dẹ̀ ti fẹ́yàwó, tó ti bímọ sáàrin wa, tọ́dẹ̀ ń ṣèlérí wípé gbogbo Yorùbá máa káwọ́ pọ̀n yín wájú àwọn.
Ṣé wàá gbọ́ kejì? Mọ́sí àwọn Fílàní Ìlọrin, ẹ mọ̀ pé àwọn mi ọ̀pọ̀ mi ò lè sọ Fílàní, àmọ́ olùdílé Yorùbá lè sàn ni wọ́n á ń bẹ nínú ẹni tó máa ń sànkan nínú àwọn Fílàní tó ń bẹ lọrin. Wọ́n máa ń sànkan láti ilẹ̀ náà ti sànkan sílẹ̀ Yorùbá. Ìlọrin tó wá dúró sí náà tó torí Ọlọ́run tó rí pé ìjà wọn kẹ́ lè mọ níbi sànkan sílẹ̀ Yorùbá ni ká mọ̀ gbọ́dọ̀ wáyé onáfì Ìlọrin ṣe bá ń dìrì fún wa.
Tó bá ṣeé ṣe kí bòròró máa di kó máa disappear, kó máa di wọ́n di ọ̀pẹ̀ òyìnbó.
Wọ́n fi Ìlọrin, àwọn Fílàní ẹ̀, wọ́n fi Ìlọrin wá ṣe báńdìrì pé káwọn lè mọ rí nǹkan sà, àwọn irinṣẹ́ èṣù, àwọn irinṣẹ́ àlùjànnú tó máa ń kó kiri, kán lè mọ rí bí sàtìlẹ̀ Yorùbá, kí mọ̀ràn wa mọ̀jọ́mọ́ kan bí mo ṣe torí ẹ̀. Gbogbo àwọn tó bá jẹ́ àgbéyẹ̀tọ̀, ẹ má bẹ́ẹ̀ ní bọ̀dì ìjà tó bá ti jẹ́ Yorùbá, ó pọ́sibù kó mọ́ tètè ṣe.
Ẹ tiẹ̀ ń sọ̀rọ̀ kan, bàbá, ẹ ń sọ̀rọ̀ kan jọ kan, ẹ ní wípé ẹ ní message fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá.
Kò ní message. Message tí mo ní ni pé nígbà tí àfa mi bẹ láyé, ọmọ ńlá làfà mi, Ọlọ́run adégbòjé ní mímọ́, ìwà máa ń sàwọn kan, ó máa ní ká máa sàwọn àdúrà kan. Mo bá ní ìwà máa ń sọ fún mi ní ẹ̀kọ́ àmì tàbá lọ, a ní ṣé mi ò mọ̀ yí pé gbogbo àwọn bí àwọn tá à ń pè ṣéwù ṣéwù tó pọ̀ nílẹ̀ mọ́ làwọn àlùjẹ̀nú mi tí mi kàn tó ilẹ̀ Yorùbá náà máa ń ṣàṣì.
Ilẹ̀ Yorùbá ló máa ń sa àlùjọ̀nú yẹn sí.
Ibà. Ó dàbí bàtà fi wá kó àjọ lọ lu wọn. Kíní ẹ̀ ó máa kájọ lọ́dọ̀ wa lọ sọ́dọ̀ wọn.
Ìyẹn àwọn àlùjọ̀nú tó ń lò.
Ní ilẹ̀ Yorùbá náà ṣẹ̀ṣẹ̀ ní àfà náà ní àfà là ń rí nǹkan ẹ̀ pé bó ṣe wá wà. Ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ ẹ̀ ó dà ó ti máa tọ̀rọ̀ bí 7 years sísìn pé nísìn Ọlọ́run fi hàn wọ́n pé oore ti kan lẹ̀ Yorùbá, pé ìran aládé dẹ̀ ló kàn. Ó ní pé ọmọ sọ fún mi pé àwọn Amẹ́ríkà tó máa ń sá, tó máa ń lọ sí, tó máa ń sọ pé àwọn ìrẹ́ ọmọ bá àwọn arábùjá ń pé bóyá tó agbára ó bá dé, bóyá ọ̀dọ̀ wọn ni pé sáwọn ọmọ kò lè jẹ́lẹ̀ Yorùbá lọ́lọ́run ló máa padà máa kẹ́ tó máa gbé ga ju gbogbo ìlú.
Ilẹ̀ Yorùbá ni.
Pé tó jẹ́ pé tó bá yá, àwọn òyìnbó kẹ̀kẹ́ máa wá.
Ẹ máa wòran náà.
Wọ́n máa wá. Nígbà tó sọ̀rọ̀ kan fún wa, á ní kíní kan máa ṣẹlẹ̀ l'Amẹ́ríkà tí ò ṣẹlẹ̀ rí o. Ìgbà tí ó padà yá, olùọ̀bá máa jẹ náà ní ọ̀bá mọ̀ ọmọ Áfíríkà ni o. Wọ́n bá mọ̀ ọmọ Áfíríkà ni pé ṣe báwọn sọ pé kíní kan ó máa ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, wọ́n bá mọ̀ ọmọ Áfíríkà ni o. Nígbà yìí yẹn sọ fún wa ní oore ti kanlẹ̀ Yorùbá wà mọ́tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọmọ nǹkan máa sọ fún wa ní oore ti kan ìran aládé dẹ̀ lóore kan.
Ìran Yorùbá náà láládé, ọ̀dọ̀ wa ló ti wá káṣá kọ́ máa dádé kiri. Bàbá, kí lẹ sọ pé ẹ fẹ́ sọ fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀? Ẹ ń dárúkọ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀.
Ìdí mo fẹ́ sọ fún gbogbo sọ̀rọ̀ jẹ́ ríru Gani Adams, ẹ dákun, ẹ má jẹ́ kán bú wọn. Ẹ má jẹ́ kán bú wọn. Ṣé rí ipò tán wà ẹ́, ó níwọ̀nba tán gbọ́dọ̀ gbé jáde. Tán bá gbé jáde, tán bá gbé wọn lọ, ẹjọ́ dákun, kí ni tí ó ṣe? Ẹ má jẹ́ ká mọ̀ bú wọn.
Àláwọn kan tún bú bàbá Akíntóyè pé bàbá Akíntóyè sá lójú ogun. Ṣé kẹ́ni ẹlẹ́ni dúró kọ́ wá gbé? Ṣé a máa lè rí ṣé nǹkan tá à ń sọ ilà bá máa sọ báyìí?
Ẹ torí pé kí ni.
Mọ̀jà mọ́sálásí mọ̀ ya kíkanjú.
Kò ní ìdí ká mọ̀ mọ̀ sọ̀rọ̀ pé ẹni ká mọ̀ wọ́ pé àbí
Aláwọn ìmọye baálẹ̀ tó ń pè mí tó jẹ́ wípé Yorùbá Nation ni wọ́n sùn mọ́, wọn gbọ́dọ̀ sọ síta, tá a dẹ̀ jọ ń ṣèpàdé, tó dẹ̀ jẹ́ pé ìlú wọn ti secure báyìí.
Ẹni Yorùbá, ẹ jẹ́ má jà fún wọn lọ́wọ́ yìí. Ẹni Yorùbá á kàn mọ́ sọ̀rọ̀ sí wọn létí, kán mọ bí tá à ń lọ, kán tẹ̀lé wa ni. Ẹlòmíì ìgbà tó fẹ́ tẹ̀lé wa, àmọ́ lẹ́bùn bí tó wà kò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Bídèmí Olúyọkú, wọ́n ní "I support you." Àwọn èèyàn láwọn support nǹkan tẹ́ sọ pé káyé bú Yorùbá mọ́. Ẹlòmíì àdẹ̀ lanu gbàgà, á dárúkọ ẹgbẹ́ bàbá ẹ̀. Èmi àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀rọ̀ wa ò lè yẹra o. Mi ò lè parọ́ fún yín o. Kì í ṣe wípé bóyá mo hate anybody o, àbí bóyá mi ò like èèyàn. Gbogbo akọ́lọ̀rọ̀ wa máa bára mu, kò dẹ̀ lè dùn mí.
Yèyé dára ń ṣiṣẹ́, àmọ́ kan táì wọ́n mọ̀ sí tó bá ti jẹ́ mọ́ Yorùbá, ká má mọ̀ bú èèyàn mọ́. Kí lẹ́ pọ̀ ìyá ẹ̀ náà? Mo gbà gbogbo èyí tó gbé pẹ̀lú tó gbé wọn náà làbújá, ìyá ti jẹ.
Ẹ dákẹ́, ẹ dákẹ́. Ẹni tí wọ́n gbé l'Àbújá.
Tó gbé làbújá, èyí owó bá tó gbé, tó jọ gbé papọ̀ máwọn.
Tó gbé máwọn omíyalé.
Ẹ o.
Ambassador.
Àtàwọn náà wọ́n mọ̀ kọ́ mọ̀ dákọ̀.
Ẹ jẹ́ kí n mọ̀, ẹ dúró, ẹ hold on sir. Ẹ jẹ́ kí n mọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́ yín. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ bá ń gbọ́ program yìí, ẹ jọ, ẹ bá wa type ẹ̀ wọlé. Ẹ jọ, ta ni ẹni tí wọ́n ń sọ?
Lọ́dàkùn kan fọwọ́ ọdún bá a ṣe ń bá lọ ló gbé wa sókè. Ẹ má jẹ́ ká bú ẹni Yorùbá mọ́.
Àwọn èèyàn ń gbọ́ yín. Ó dà, wọ́n ti dárúkọ, wọ́n ní èmi ò fẹ́ dárúkọ anybody, but ó dàbẹ̀ ni pé wọ́n ti dárúkọ.
Àwọn náà ti ṣe wá sí ẹ kí la pe bàbá ẹ tó wà ní London, tó wà ní USA, lọ́sọ̀ ọlọ́pàá yìí. Àwọn náà ti ṣe program pé àwọn òkú yàn mọ́.
Almoruf, bàbá àgbàlagbà.
Àlùmọ̀rú.
Bàbá Sùrùtù.
Wọ́n tẹ̀ láti náà, ẹni tó jẹ́ bí ẹni tí mo kọ́kọ́ sọ kó tó di pé mo dọ́dọ̀ yìí, ó ní bàbá òun lè jẹ́ àwọn kẹ́gbẹ́ tí ọ̀dọ́ wọn mo ti gba èkéde tẹ́lẹ̀ àmọ́ èkéde tẹ́lẹ̀ àmọ́ register líìgì ọ̀dọ́ wọn mo ti
Sẹ́yìn náà ti register.
Register, ọ̀dọ́ wọn mo ti gbà. Kọ́ńtàkùn kọ́mọ̀jà mọ́ búra wa.
Ẹ ṣe, wọ́n ti sọ, wọ́n ní Lady K. Ẹ jọ, ẹ má bá tẹ òmìnira Yorùbá dé, ẹ má bá tẹ òmìnira Yorùbá dé.
Yorùbá nation now, all everybody wá.
Ẹ no going back tí ẹ ní, no going back ni, no going back ni.
Gbogbo bí mo wà táwọn sọ ní no go back.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. I appreciate yín.
Àbáwá atájọ́ ọmọ náà là ń sọ̀rọ̀ sókè táwọn náà yóò padà mọ̀ pé bẹ́ẹ̀ lọ́nà wà.
Wọ́n ń padà bọ̀ sẹ́ẹ̀, aláwọn politician ń padà bọ̀. Àwọn politician máa ti ń pè mí, mi ò gbọ́dọ̀ máa dárúkọ, wípé àwọn wà fún Yorùbá Nation o, pé kí n bá wọn wáyé Yorùbá Nation o. Ẹ gbọ́ mi.
Gbogbo ẹ̀sìn náà là á padà yí.
Gbogbo ẹ̀sìn náà la máa gbà láàyè.
Àmọ́ bu ẹ̀sìn.
Ṣùgbọ́n ìjọ Ọ̀rúnmìlà, ìjọ mímọ́, òun ìjọ tiwa. Ẹ ṣe, mo fẹ́ dé agbègbè kan.
Ojú wa ti ń là, gbogbo wa ti mọ ibi tọ́nà wà, gbogbo ibi tá à ń lọ.
Kí lẹ wí sà?
Jẹ́sìn táàmù bí ẹ̀sìn ní táàmù bí kìíní àti ọ̀rọ̀ anybody ti ń yé. Ṣé yìí ní ìsìn pásítọ̀ ẹwà ní tẹ́gbẹ́ tẹ́jẹ̀ bí gbogbo ti padà mọ yí mọ́ra wọn nù, àmọ́ tàbá.
Eégún, eégún ni mo gbé sẹ́gbẹ̀ẹ́ eégún. Eégún wọn máa jáde lóṣù kẹwàá ń sìn, gbogbo à ń lọ mí ìmẹ̀kọ.
Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run gbé wa délẹ̀ lérí. Ọlọ́run ṣàánú wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe wàhálà
Àmín àṣẹ. Ẹ ṣe, Blessing Sùúrù, wọ́n ní òmìnira Yorùbá dé. Ẹ ṣé gan, I appreciate yín sir. Prince Adéyọlá Ṣítù, wọ́n ní òmìnira Yorùbá dé. Ẹ ṣé o, ẹ ṣé gan. So a tún máa padà wá, a fẹ́ dé ọ̀dọ̀ àwọn bàbá tí wọ́n sọ pé Yorùbá ti wà as far back as 1848. Mo kí gbogbo.